We burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Kí ló ń ṣe níbí?
Èmi wá lóde tó ń ṣe báyìí? Wò mí dáadáa, mo dá lọ́mọbìnrin.
Ó nífẹ̀ẹ́ wa wò ó ṣe rẹwà tó mi.
Àìbínú wọ́n jẹ́ ń bínú sí ọ.
Ta tó bẹ̀? Ta ló ń tàn?
Àbí kí ni àti ṣàlùwàlá ológbò yìí? Ṣé bó fún àti kó ẹran gbẹ ni?
Wàhálà rẹ̀ wá pọ̀ lọ.
Gbogbo ẹ̀yin ọlọ́jà, Àjàní ọlọ́kọ̀, ó sọ wípé òun lọ ìrìn àjò alóde.
A dẹ̀ ti rí wípé nítorí ọmọbìnrin ẹlẹ́ran ara kan ni ó ṣe fi wá sílẹ̀.
Wọ́n tún bá nǹkan bọ̀ lápò. A fún alágbe ẹ̀ lówó tán, ó tún yọjú wọnú ilé.
Àwọn òkú ni wọ́n yọjú sí lójú àlá.
Kájíjọ lọ, kájíjọ lọ, ibi ọlọ́mọ là ń rè,
kájíjọ lọ.
Again.
Bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi ibi tó gbé ti rọ́ máa fọ́jú. Ibi lọ wà sọ́kọ̀ gbọ́ ariwo ariwo ọmọ afọ́jú tó gbé sínú ilé.
Did you say Mr. V? Mm-hmm. The tall, dark, blind, guitarist guy?
I may be blind, but I'm not mad, okay?
I don't understand why you can't leave my girl alone. You blind pig!
Just stop it with this excuses. How do you want that girl to feel?
There's something about her that's very different.
I mean, if you want to cheat, at least have some taste. Have standards. A blind riffraff? Really?
This is it.
This is it.
Oh,
you are in my mind like this is it.
I'm tired of you having to push me around.
Are you daft?
Don't be daft! Richard did this to you?
Richard did that?
Yes! The son is a monster.
Sorry.
Love, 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 babe. Love.
Ó dùn mọ́ mi yé, ó dùn mọ́ mi o, ó dùn mọ́ mi yé, ìfẹ́ yìí dùn mọ́ mi o, kò sóhun tí n kò lè ṣe nítorí ìfẹ́ wa. Kò sóhun tí kò lè ṣe fún ẹ, ẹni bí ọkàn mi. Màá dúró, oh, oh, màá dúró. Màá dúró, oh, oh, yeah, màá dúró tì ẹ́. Nígbà òjò, nígbà ẹ̀rùn, màá dúró.
Àní mi ní pẹ́sẹ́, mi ní pẹ́ lẹ́ni, I promise you, okay?
Màá ní sọ bẹ́ẹ̀.
Má worry, mi ní pẹ́.
Ṣé jẹ́ kí n bẹ ṣe táyì? Babe, Tó o bá ń drive, má wojú anybody o.
What?
In fact, anybody tó bá díjú sí ẹ, má ṣe bẹ́ẹ̀ nípò rí wọn rárá.
Ah ah. Kí n díjú mi tí n bá drive?
Mo ò ní kó díjú, ṣáà má wojú wọn jọ nítorí Ọlọ́run.
Kí n má wojú wọn?
Bẹ́ẹ̀ ni.
Kí n má tiẹ̀ lọ side mirror rárá?
No, mo ò ní kó má lọ side mirror, but má wojú anybody. Ṣé o mọ̀ pé nǹkan tí
Jealousy!
Jealousy o. Ó ti yé mi.
Stop. Don't call that jealousness. I need to protect my property.
Ẹ kí ló ṣe? Òun protect property ẹ̀, right?
Yeah.
Okay, ó ti yé mi. So how do I look?
You look great. Oh my God.
How are you? So, ṣe rántí ṣe morning prayer nígbà tẹ́ jí?
Why?
Okay, so ẹ ní láti lọ ṣe prayer.
Oh yeah, go inside and do that. Please.
Mo dání ẹ̀yin méjèèjì. Okay? Be a good boy and a good girl. Daddy loves you.
Ó dùn mọ́ mi
Baby, baby, baby,
Ọ̀yà, hey, jẹ́ n tètè máa lọ.
yé,
you need to go.
ó dùn mọ́ mi o.
Má mi sùn ṣùgbọ́n fimílẹ̀, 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 mo ti pẹ́.
Let me help you with this. Let me help you now.
Dùn mọ́ mi yé,
Let
Fimílẹ̀, bye bye.
No, Joe, I want to follow you.
Bye bye.
No.
dùn mọ́ mi o.
Ọ̀yà, máa bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sóhun tí n kò lè ṣe nítorí ìfẹ́ wa.
Thank you.
Má worry mi ò ní. Kí ló tún ṣe é tó wọ́n le jù náà? Hmm? Hmm? Ah ah. So gbogbo etí mo fún ẹnu lè kọ́.
Ṣó máa pọ̀ jù ni? Is it not my right?
Oh my God. Ẹ máa wo bribery. Okay, bribe. Bribery and corruption.
Thank you. Baby, má pẹ́ o.
Yeah, mi ò ní pẹ́. I cross my heart.
All right then. All right, baby.
Go take care.
Love you.
Yeah, I love you. All right, bye, she gets.
Ó dùn mọ́ mi yé,
Yeah, all right. Okay.
ó dùn mọ́ mi o. Ó dùn mọ́ mi yé. Ìfẹ́ yìí dùn mọ́ mi o. Kò sóhun tí n kò lè ṣe nítorí ìfẹ́ wa. Kò sóhun tí kò lè ṣe fún ẹ, ẹni bí ọkàn mi. Màá dúró, oh, oh, màá dúró. Màá dúró, oh, oh, yeah, màá dúró tì ẹ́. Nígbà òjò, nígbà ẹ̀rùn, màá dúró. Bá fẹ́fẹ́ fẹ́ bí jíjà, màá dúró. Bó ti wù kí sánmọ̀ funfun tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wà. Bó ti wù kéní korò tó, ó dájú pé ọ̀la wa dára. Mo wá dùn mọ́ mi yé, mo wá dùn mọ́ mi o.
Bámidélé, Bámidélé, wàhálà mi ló ń wá o, wàhálà mi ló ń wá o, torí mo ti ṣàlàyé fún ẹ o, time without number ni mo ti ṣàlàyé fún ẹ, tí iṣẹ́ tó ń ṣe yóò bá ti tó ṣòro ẹ, lọ wá ṣẹ́kúṣẹ́ ẹ, lọ wá ṣẹ́kúṣẹ́ o. Owó ni, torí owó ni mò ń wá o, torí owó la ṣe gbé bíbà ilẹ̀, àìmọye èèyàn tá fẹ́ fún lówó.
Yes, sir. Landlord, things has not been easy. Ṣẹ́rí, gbogbo nǹkan ó hard nowadays. Eh? Kẹ́lẹ̀ máa wo wàhálà yìí mò ń bá káàkiri.
Wàhálà ta ni? Láago mélòó? Láago mélòó? Tó o bá sanwó ṣọ́ọ̀bù mi, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Gbàdógbàdó ó máa gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Àfàìmọ̀ kó má yẹ pé ìjọba ló máa bá a dá sí. Kúrò ní ṣọ́ọ̀bù mi. Ẹ́ young man, young man, ojú àánú ti fọ́, ojú àánú ó ti fọ́ o, ti kà lókù. It is because I look corporate. Ó rò pé mi ò ní kànú torí pé mo ti ń ba iṣẹ́ rẹ. Mo máa make sure ipò san owó yìí. Tó o bá san, oh my God, eégún máa lé ẹ láàárọ̀ o, ó máa lé ẹ ní ọ̀sán. Mo máa jẹ́ kó mọ̀ pé ọmọ òlú òkè ni mí. Mo kàn look corporate lójú ni, ọmọ Èkìtì tó mọ̀ye ni mí. Máa fi yí ẹ tó o bá san owó yẹn 2-3 days.
Ayé yìí ti dorí kodò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ohun tó kọjú sí Táyé, Ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
Ọ̀gá. Ọ̀gá. Ẹ má bínú. Mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ touch mi gan. Bọ́ ọ̀gá sà. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè tọrọ àyè? Mo fẹ́ travel.
Ngbà ó gbọ́dọ̀ pẹ́ kíákíá kò dé.
Mọ́mì. A fẹ́ rí yín o. Bẹ́ẹ̀ ni. A fẹ́ bá yín sọ̀rọ̀.
Ó yẹ wọn sì lọ sí.
Ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ. Ẹ ní ò tí ń ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ yáwó lọ́wọ́ yín. Mo lè fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé máa dá padà títí end of the month tí màá ti gba salary.
Owó ni ẹ̀yìn lẹ́yìn méjèèjì wá ń ṣe bíi kìíní owó èlò.
Bí ká ní bíi 200,000 ṣá. Bọ́ tẹ́ bá ní tó iye tẹ́ bá ní, a máa fi tayọ̀tayọ̀ gbà.
Bẹ́ẹ̀. Máa lówó táwọn ọmọ ìmọ̀ nílé rè yá ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ wọ́n ti gbà, wọ́n ti gbọ́.
Ẹ̀yin fún yín gan, àfún yín. Àwọn ọ̀sẹ̀ tí mi yá yín ni ìdọ̀nà fún mi yá mi ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
No, eléyìí.
Fẹ́ fowó ṣe.
Lóòótọ́ lóòótọ́, ká má parọ́, ká má jalè. Ṣé mo pé mo sọ fún yín pé Bámidélé ní ìdààmú owó kan? Actually, òun fẹ́ gbà bọ́n máa dá padà fún yín.
Ṣé rí mọ́mì, tí kò bá tiẹ̀ ń ṣe pé èmi gan-an báyìí mi ò ní owó lọ́wọ́, mi ò bá yá Uncle Bámidélé. Torí pé Uncle Bámidélé tẹ̀ ń wò yẹn, wọ́n ṣèyàn gan o. Ah! Àlàmú wọn ṣèyàn mọ́mì. Ṣé rí gbà mí báyìí, mi ò ní béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Mo kàn máa ṣàdédé rà láti ní pín látọ̀dọ̀ wọn. Àwọn fúnra wọn làwọ̀, kò sígbà tí mo bẹ̀rẹ̀ kọ́ lọ́wọ́ wọn báyìí tí wọn kì í fún mi. Ṣó ti yé yín? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún náà lẹ́yìn kejì.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe kọ́ wa.
Ṣé. Mọ́mí.
Wọ́n ti fẹ́ yá wa nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mọ́mí.
Ṣùgbọ́n kí ló ní láṣọ láti pé Bámidélé gbogbo tó fẹ́ yá lówó yìí kò lè dà ẹ́? Torí mi irú ọkùnrin sọ̀rọ̀ ọkùnrin, bóyá ojú tèmi fi wò, bóyá ó yàtọ̀ sí tẹ̀yìn fi wò.
Mọ́mí, Bámidélé èèyàn tó dáa ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi. Èmi náà nífẹ̀ẹ́, kó lè dá mú.
Èmi mọ̀, torí mo mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ ń ya lówó. At least kì í ṣe pé ó kówó oṣù kan wá sínú ilé yìí rí. Kì í dẹ̀ ṣe pé àríkókó nǹkan kan tó kò sí wàhálà ṣá. Ìyẹn ò kì í ṣe problem. Ṣé bí 100,000 ni?
100,000 kọ́ o.
Bíi 200 sí 300,000.
Bíi
100,000 lèmi lágbára láti yá yín. 100,000 ni máa yẹ́ yín méjèèjì.
No, àwọn fẹ́ 100,000.
Ok. Ta ló wá fẹ́ ṣèwé inú yín?
Ẹ mọ́mí. Kílẹ̀.
Ah, ah. Tẹ́ bá lọ sí báǹkì tẹ́ fẹ́ yáwó, ṣé ẹ̀ ní ṣèwé fún wọn bẹ́ẹ̀ ni? Ẹ ṣèwé fún mi pé ẹ fẹ́ yáwó lọ́wọ́ mọ́mì yín. Ẹ ṣèwé ìgbà tẹ́ fẹ́ san. Ẹ dẹ̀ ṣèwé lé lórí pé èlé orí ẹ̀ o, iye báyìí ni alágbára láti san, iye báyìí la máa máa yọ.
Èyí tí ń dàgbà. Ayé máa ṣayé báyìí kò dáa.
Dáa, àti pé àwa nìkan lóbìnrin méjì péré tẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ ṣe jọ́mọ mi, tẹ́ bá ní fún yín lówó tó jẹ́ yín lẹ fẹ́ lò, màá fún yín. Ẹ lẹ́ fẹ́ ya ni, ẹ fẹ́ ya fọkùnrin, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe tèmi nìyẹn. Báyìí ni màá ṣe nǹkan mi kò yí padà. Tẹ́ bá rí pé kò tẹ́ yín lọ́rùn, ẹ fowó mi sílẹ̀.
Èmi máa dúró fún wọn. Ṣé mo pé èmi náà lẹbi ni mo sọ, ẹ jẹ́ kí èmi dúró fún wọn. Ṣé ká ló mú ìwà?
Ẹ lọ mú ìwé àti báírò wá.
Ìfẹ́ òtítọ́.
Ẹ̀yin ò ní.
Ò ní wé lọ mú ìwé wá. Ẹ bá wọrí mọ́ mi já sáré lọ mú ìwé wá.
Ìfẹ́ òtítọ́ dúró, ó dúró títí, ó dúró.
Ó rí wọn.
Ó dúró, ó dúró títí. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òtítọ́, ó dúró títí, ó dúró títí, ó dúró, ó dúró, ó dúró. Bí ìjì náà ti lè jà tó, bá fẹ́fẹ́ náà ti lè fẹ́ tó. Ìjì ajá lódodo ṣùgbọ́n kò lè dominú àgbọ̀nù. Ó dúró, ó dúró, ìfẹ́ òtítọ́ dúró. Ó lè dàbí ẹni kó ti tán, ṣùgbọ́n lọ́lá inú kan, ìfẹ́ ni yóò borí, yóò borí àrékérekè, yóò borí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, yóò borí ọ̀tẹ̀, yóò borí ìmọ̀ ara ẹni nìkan. Ìfẹ́ òtítọ́ dúró, jọ̀wọ́ má ṣe bínú sí mi.
Hey. Ah, babe. Ah, ṣé wàá? Kúṣẹ́, how are you darling?
Ah, Fèyí, how far?
Pẹ̀lẹ́. Mo wà okay, wọ́n kọ́.
Oh,
Bí ẹ látẹ̀kọ́, nọ́mbà ẹ̀ ò lọ, kí ló ṣẹlẹ̀? Babe.
Sórí, fóònù yẹn ó kọ̀ lọ blind tí mo ti ṣe jí látàárọ̀ sórí àti fóònù àti everything gbogbo ẹ̀kọ́ ti ẹ̀ dàrú mọ́ mi lójúmọ́ pé.
So, ọmọ báyìí.
Ah, mo ti ẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́, mo ti try different different thing mo ti ṣe sí.
Anyways, báwo ni?
Babe, kùrukùru bojú ọjọ́, ojú ọjọ́ dull.
Hmm? Hmm. I know. Ṣebí torí àwọn gbèsè tó jẹ ọ̀rọ̀ owó bíbá and everything.
Even landlord mi ẹ̀ṣẹ̀ kúrò nísinsìnyí tó fi wọlé.
Okay, kí ló wá sọ?
Owó shop ló tún wá continue àbèrè. Wọ́n lè ka gidi bolẹ̀ pé àwọn gbọ́dọ̀ gbowó shop yẹn kíákíá báyìí.
Anyways, èmi náà bá mummy sọ̀rọ̀. Mo ní kán yá mi lówó kí n lè fún ẹ. Wọn ò rí much yá mi ṣá, but wọ́n ṣáà ti fún mi ní 100,000.
Are you serious?
Yes.
Ah!
So I'll send that to you.
Má bá mi ṣeré náà. Kí ló sọ yìí náà?
I'm not joking. Ah ah, mi ṣeré wo.
Ah!
Má ṣe send ẹ o.
You are such a darling.
Dùn mọ́ mi yé.
Now, right now, you just made my day.
I'm happy to hear.
Gbogbo, ah, mo ti ń, Ọlọ́run mo ò fẹ́ kọ́, ìgbà tó kọ́kọ́ wọlé mo tiẹ̀ kọ́ fẹ́ show gbogbo nǹkan tó ti ń ṣe mí, but ó dàbí ẹni pé.
Don't worry. Sórí ìtòkù ṣáà ló kọ́kọ́ lọ lélẹ̀ náà. Èyí tó bá kù, a máa wà, Ọlọ́run máa fún wa rí.
Ìyẹn tẹ̀ ti ṣọ̀nà.
Yeah.
Mo tẹ̀ mọ́ tó ń ṣe mí báyìí náà. Babe. Honestly, ah! Anyway, jẹ́ kí ó dà pé iṣẹ́ máa yá dáadáa sí.
I know, Kushe.
Iṣẹ́ máa yá dáadáa sí.
I know.
Ah, wow.
And I really love this so. Very nice.
Are you serious?
Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ actually, mo kàn rí níbi art shop kan. So image yẹn ó fún mi ní inspiration kan. And to bust your brain, mo wá ní lo human nature táwọn lò yìí. Èmi máa lo animal nature. But the same concept ni mo ṣe máa derive.
Wow.
Yes. Nǹkan tó bá mi tí mo ń rorí sí, but mo tún wá gbọ́ tẹ́lẹ̀ tí owó wọnú yẹn, ó tún wá gbà pé ó tún ginger mi up dáadáa sí. Màá rí ibi ṣe dáadáa sí. You see it and you will love it. Bá máa fi máa ṣe tán.
I trust you. I know you will do it even better than this.
I know you're my number one fan. That's why I really love you so much.
I know.
Ìfẹ́ òtítọ́,
You're number one fan.
ìfẹ́ òtítọ́ dúró, ó dúró títí, ó dúró, ó dúró.
Ó dúró títí.
Ẹ̀wọ̀n ọ̀rẹ́ mi, ẹ̀jí sọ kìíní kan rẹ̀. Ọmọbìnrin yẹn, àfẹ́ yìí, kóbìnrin lè ṣe irú ìṣe yẹn, àpẹ ẹlẹ èsì fa pẹ ó sọ̀wọ́n wígbọ́ àrùn wá sọ rẹ. Ọmọbìnrin yẹn má fi lẹ́ o, kó má fẹ́ yàwó náyé rẹ, fẹ́ yìí rí kó fẹ́ o. Kò ṣe mi o, advice máa fún ẹ̀rẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ti sọ tèmi o.
Bẹ́ẹ̀ni, nítorí ìkòkò tí a bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó lè ṣuṣu fún ni jẹ. Ọmọ yẹn lọ́ọ̀bẹ, kò sáni àní níbẹ̀. Ó dẹ̀ ní trust nínú ẹ̀ right from time.
Èsì wọn bẹ́ẹ̀. Èsì wọn bẹ́ẹ̀.
So kí la wá tún sọ?
Ọlọ́run yọ mí o.
Ṣeré gbogbo nǹkan tẹ́ sọ mo ti gbọ́. Mo náà plan tí mo ń gbàdúrà pé k'Ọlọ́run ṣàjẹ́ kó wọ sí right position. Tó bá ti fi lè click báyìí gbà, wedding ni màá ṣe sí.
Ó dùn mọ́ mi yé.
Wedding. Ah, ọ̀rẹ́ mi, mo sọ yẹn, owó ti celebration.
Ó dùn mọ́ mi o.
Wégbọ̀, owó ti jubilation.
Ó dùn mọ́ mi yé.
Ké máa mú ọ̀rẹ́ mi, ké máa mú. Ẹ bá ẹ wọ́n pè é sí bá tender, bá man.
Ìfẹ́ yìí dùn mọ́ mi o.
No, èsì máa nì, èsì bá get me.
Kò sóhun tí n kò lè ṣe
Bá woman. Fẹ́ni lọ tí, fẹ́ni lọ tí. Báwa ṣéǹjì face rẹ̀, face rẹ̀, ṣéǹjì rẹ̀, ṣéǹjì rẹ̀.
nítorí ìfẹ́ wa. Kò sóhun tí kò lè ṣe fún ẹ, ẹni bí ọkàn mi.
Sísí mi, ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa wá lọ. Mo ti káwọn ọmọ sílé, mo dẹ̀ ti ní kí méjì yín pípé oúnjẹ fún wọn. Tó bá ti di Sunday, màá wá kó wọn.
Ọkọ mi, ìyẹn náà dà, ọ̀tọ̀ ló wà. Jọ, gbogbo ọdún Ọlọ́run tí wọ́n ń lò pẹ̀lú ọkọ ẹ̀, tí fi ń wà lálàáfíà, tí mi ò gbọ́rọ̀ burúkú kan sí i. I want you to continue with that. Continue to be a good woman. Ṣé o mọ̀ pé ọlá ọkọ ẹ̀ òun ní lára mi ń bí? Ah, ojoojúmọ́, owó tó ń invest nínú company lásán, àṣírí tiẹ̀ náà ò ní tú.
Àmín.
Ṣé o mọ̀ pé irú ẹ̀ sọ̀wọ́n àárín? Matter of fact, I'm not seeing him as my son-in-law. I see him as my son. Jọ̀ọ́ ọkọ mi, please, má jẹ́ n gbọ́rọ̀ àbúrò kan sí yín. Please, let no fault come from you.
Sísí mi, ṣẹ́yìn nìkan ló ń tọ́jú mi? Ẹ wò mí náà, ẹ wo bó ṣe ń tọ́jú mi tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀ náà. Àfi bí ẹni, ẹ wò bó tiẹ̀ ṣe máa ń ṣe, àfi bí ẹni pé ìyá obìnrin kan ti jẹ́ ìyá ìyàwó ti jẹ́ láyé tó kọ́kọ́ wá. Ẹ wò.
Rárá o, ìyá kò jẹ́ nìkan o. Obìnrin pọ̀ rẹpẹtẹ, ọkùnrin náà pọ̀ o. Let's just say Ọlọ́run yàn fún ẹni. Àyànmọ́ ni. Ọlọ́run kàn dìídì fi ọmọkùnrin kẹrin. Mi ò wá fẹ́ ká fayọ̀ fọ́. Please, don't let any peer groups affect what is going good with you.
Mo ti gbọ́.
So please, jọ̀ọ́ torí Ọlọ́run. Torí àwọn ọmọ mi.
Mo ti gbọ́ sísí mi, kò ní sí any problem láàárín wa, ẹ má worry. Ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa lọ torí òun náà máa dẹ́ mọ̀ pé ó like oúnjẹ.
Jẹ́ ń bẹ́ wá ọ̀rọ̀ ìgbọ́.
Mọ́mì, kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ ṣe rí mi, ọkọ mi ò tọ́jú mi tó.
Ó dùn mọ́ mi yé.
Ó èlò lẹ fẹ́ fún mi tọkọ mi fún mi? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tọ́jú owó yín, ẹ fáwọn granddaughter yín.
Ó dùn mọ́ mi o. Ó dùn mọ́ mi yé.
Ẹ ẹ ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ra sà. Owó ọdún 2 tí mo jẹ yìí, owó ṣọ́ọ̀bù sà. Òun ni mo ní pé kí n wá fún yín lára ẹ̀ sà.
Á dáa fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n ìṣòro kan wà sà.
Ìṣòro again?
Bẹ́ẹ̀ ni sà.
After 2 years?
So mo nínú 200,000 fún 2 years mo ti sọ fún yín sà. Sà. So mo ní 100,000 kan lọ́wọ́ nísìn. Máa ń pé kí n tó fọwọ́ kàn bí akẹ́kọ̀ọ́ tiẹ̀ sáré kí n sáré fún yín ní ìyẹn kó tiẹ̀.
Kò sáré fún mi.
Ẹ má bínú sà, mo ní pé kí n sọ yín.
After 2 years.
Ẹ má bínú sà, ẹ má bínú sà. Ẹ mọ̀ pé mò ń ṣọmọ bẹ́ẹ̀.
You must leave that place.
Ẹ mọ̀ pé mò ń ṣọmọ bẹ́ẹ̀, mò ń ṣọmọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé tí mo ṣe báyìí, mò ń pẹ́ kí n tó sanwó fún yín tẹ́lẹ̀ báyìí náà rí. But tí mo ṣe rí two nínú ohun 200, mo kàn ń gbà 100 kan wọlé sí mi lápò. Tó yẹ wọlé sí mi lápò tí bá sọ fún yín, èyí náà máa pity mi. So tó yẹ wọlé sí mi lápò ń sìn, mo kàn sọ pé kí n kàn tiẹ̀ mú yẹn wá fún yín náà pé at least atọ́làtọ̀ náà yín bá ẹ sà, àwọn iṣẹ́ kan tiẹ̀ wà ńlẹ̀ báyìí nísìn. There is one particular one kan tó yẹ pé at least by next week tí bá ṣe parí ẹ̀ báyìí, wọ́n máa fún mi ní cash straight.
Bámidélé, bó ṣe ń parọ́ ẹ all the time nìyẹn.
Ẹ sà, mo lè assure yín, ṣé mo pé èmi náà mo dúró síwájú yìí tí mo sọ fún yín báyìí. Mo lè assure yín ni pé Kò ní rí bẹ́ẹ̀.
Bámidélé.
Yes, sir.
Èmi náà ò dédé burú.
Mo understand.
Gbogbo àwọn ṣọ́ọ̀bù tó rí yẹn, èmi ní kọ́kọ́ ló ń gbowó ẹ̀. Ó láwọn èèyàn tí mò ń fún ní àwọn owó yẹn náà, tó jẹ́ pé nínú owó tí n bá fún wọn làwọn náà ti máa ń ṣara dín. But nígbà tí wọn ò bá sanwó, tí other side ò sanwó, báwo mo ṣe fẹ́ settle wọn? Wọ́n máa rí mi bí èèyàn burúkú. Ah, ẹ ó bá kú o, ó bá kú.
Mo understand. Mo understand.
Ó sọ pé ó ní 100,000 kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ kọ́kọ́ ju yẹn náà, ju yẹn náà. Ah ah
Ó wà, màá ṣe fún yín sìn sìn sìn. Màá sáré ṣe fún yín.
ah
Ṣebí account tẹ̀ ṣe ń lò yẹn náà ni.
ó ní, ó ní, ó ní.
Jẹ́ sáré ṣe fún yín sìn sìn sir.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀nà ẹsẹ̀ Ọlọ́run máa bùkún fún ẹ̀yin náà.
Ah,
Àṣírí yóò ní, àṣírí máa continue máa bò ní o. Ó dà pé ibi tí mo ṣe the last payment, ibi tí mo san the last one yẹn sí sir. Yeah, okay, ó ti wọlé, ẹ wò. Bí ẹ lè confirm ẹ lọ́dọ̀ yín náà.
jẹ́ kí kò wọlé lọ́dọ̀ tèmi o.
Yeah. Ẹ kì í gbà alert sir.
Àmọ́ máa ń gbà láti.
Okay.
Ọmọ dáadáa ni ẹ́, ọmọ dáadáa.
Situation
Bámidélé, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́. Ó pẹ́ tí mo mọ̀ pé ní gbogbo ilé yẹn ìwọ ni mo nífẹ̀ẹ́ jù.
Ọlọ́run máa ní. Ẹ ṣe wọ́n sir. Màá try láti san ìkejì náà very soon.
Ọmọ dáadáa ni ẹ́, Bámidélé ni ọmọ dáadáa ni ẹ́.
Ẹ ṣe sir.
Mi ò dédé burú.
Bẹ́ẹ̀ni sir. Mo understand.
Èèyàn ló fà á, èèyàn ló fà á, bọ́ ọmọ dáadáa ni ẹ́.
Mo náà understand.
Ó pẹ́ tí mo ti mọ̀ pé ọmọ ológo ni ẹ́.
Bẹ́ẹ̀ni sir. Ah, lóòótọ́ sir.
Ògo tó ṣáná ni ẹ́ o. Ògo ẹ lókèlókè ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Àwọn máa ń sọ bẹ́ẹ̀.
Níbi tí mo nífẹ̀ẹ́ dé.
Bẹ́ẹ̀ni sir.
Bámidélé, ṣọ́ọ̀bù yẹn mo sì lè ta fún ẹ.
Ah, ẹ sà. Inú mi á dùn sir.
Mo lè ta fún ẹ. Má jẹ́ kí inú ẹ dùn sìn, jẹ́ kí inú ẹ dùn pẹ̀lú 100,000 tó kọ́kọ́ fẹ́ sọ náà.
Ayé máa dúpẹ́.
Kọ́kọ́ wá 100,000 owó tó bá lá, tó bá ti lè sọ yẹn,
Máa wá wá. Bẹ́ẹ̀ni sir.
gbàgbọ́ pé ọjọ́ iwájú ọmọ kọ́kọ́ wá, tó bá ti 100,000 yẹn is okay.
Mo máa sáré wá. Ẹ mọ̀ pé mi mo busy.
O ṣe gbọ́, má worry.
Máa wá sir.
O ṣe gbọ́ ẹ, mo fẹ́ máa jáde.
I'm sorry. Oya má bínú. Yeah, smile. Smile now.
Jọ̀ọ́ fi mí sílẹ̀ jọ̀ọ́. Ah ah, for the past 20 minutes mo ti pè é. Mo lè sọ fún yín pé mo wà ń bí báyìí. Nísìnyí tó máa fi sọ pé kí n wọlé, o ò jẹ́ kí n wọlé. Ó lè tètè jáde sí mi, o ò jáde sí mi. Ah,
Daddy ló rán mi iṣẹ́ and I can't boycott it, ṣó mọ̀. Mi dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé màá ti làjọ ń jáde. Yeah, smile now. Má bínú.
ò fẹ́ kí daddy mọ̀ pé mi àti ẹ̀ la jọ ń jáde.
A máa sọ yẹn ṣàkà, má bínú. Yeah, rẹ́rìn. Rẹ́rìn now.
Mi lẹ́jọ́.
Ah ah ah. Dúró ná. Ṣé bó sọ pé wà á ti fẹ́ ilẹ̀ jọ ń bọ̀? Where is she?
Ọ̀ Fèyí ló pè ló fi dára lẹ̀ gàràgà. Ṣé mo pé tí Fèyí àti Bámidélé bá ti ríra wọn, awórawò ni. Fèyí ti lọ sọ́dọ̀ boyfriend ẹ̀.
That guy again.
Ah, the same guy. Nǹkan tó tiẹ̀ wá amaze mi jù ni pé Fèyí jí ní àárọ̀ kùtùkùtù. Ó bọ́ sí kitchen. Ó ṣe oúnjẹ títí wá lọ fún bọ̀bọ̀ yẹn. Ah, ó yà mí lẹ́nu.
Dúró ná, dúró ná. Mi ò get nǹkankan. Ní century tá a wà yìí, ṣe bí ọkùnrin ló máa ń náwó fún obìnrin?
Àdàfọ̀.
Òfin yìí ló ń náwó fún bọ̀bọ́ yìí náà.
Àdàfọ̀. Sórí ibi tí mò ń lọ gangan gangan, ibẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ dé. Now, àwọn ọkùnrin pọ̀ ń ta. Wọ́n pọ̀ ní ìgboro tó fẹ́ náwó fóbìnrin, tó fẹ́ fi owó ba obìnrin jẹ́, tó fẹ́ wò ó pé okay, kí ló fẹ́ gangan, jẹ́ kí n ṣe fún ẹ, jẹ́ kí n gbé ẹ débẹ̀.
Exactly.
But kí lọ̀rẹ́ wá ń ṣe? Fúnra ara ẹ̀ ló ń fi owó tó yẹ kó máa fi tọ́jú ara ẹ̀ ló fi ń tọ́jú ọkùnrin.
Máa ń ná fọkùnrin.
Ah! Ó yà mí lẹ́nu o. Ní century tàwa yìí tó jẹ́ pé oníkálukú ló ń wo bó ṣe máa sọ ọpọlọ ẹ̀ kalẹ̀, tó máa wò ó pé òkè ibẹ̀ yẹn ọbẹ̀ ti sọ̀ ń bẹ̀, jẹ́ kí n jókòó kí n dẹ̀ rọra máa jẹ. Àmọ́ tí Fèyí kọ́ o, òun gangan ló tún fi owó tún bọ̀bọ̀ yẹn ṣe. I am tired.
But dúró náà o, àbí nǹkan míì wà ń bẹ̀ ni?
Bí kíni?
And we can't say o, it might be spiritual.
Spiritual?
Yes now. Wọ́n lè ní tí ò bá fẹ́ Bámidélé, ó máa kú. Àbí àwọn family ẹ̀ máa kú. A lè sọ.
Baby, come off it. Bọ́lẹ̀ ń bẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ṣé ìwọ náà wà lára àwọn tó máa ń tẹ̀lé superstition ni? Superstition lásán nìyẹn náà. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. Bọ̀bọ́ yẹn kàn fẹ́ fi, ó fẹ́ fi gbádùn ni.
Babes, ọtẹ́mi ń rí yìí kò ń ṣojú lásán o.
Ọ̀.
Fèyí ń náwó fún bọ̀bọ́ yẹn o. Me I sha know that.
Sórí nǹkan tó gbé mi wá gangan, jẹ́ ká yanjú ẹ̀.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́,
Tá à ń lọ jìnnà. Just there, let's go.
Lọ.
Because ọ̀rọ̀ mi tẹ fẹ́ máa sọ.
ọ̀rọ̀ tí rúni lójú, ọ̀rọ̀ yìí ti ta kókó.
Bámidélé. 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 Ìwọ ni mo rí láì gba tíkẹ́ẹ̀tì.
Èmi náà ni o.
Ah, bí mo ṣàṣe yọ mú kan òun pé ìpàkọ́ tí mò ń wo yìí ó jọ pàkọ́ Bámidélé tèmi.
Èmi náà ni, èmi náà mo kúkú change.
Ó ti change, má sọ fún mi pé ó change.
Are you serious?
Ó ti change, you looking good.
Thank you, you are looking safe.
Thank you.
Ah, but kí ló wá ṣe lérí àyè?
Anyways, mo wá gbàṣọ fún fashion designer mi ni, mi ò tiẹ̀ wá bá ń lé. Mi ò bá area yìí ní.
Ní ibẹ̀, ah, okay.
Store ẹ̀ wà.
Àwọn area mi náà ní bíbá because Even matter of fact, tá bá lọ sísàlẹ̀ níbi junction yẹn, níbi ọgbà street, ibẹ̀ ní shop mi wà.
Really? Oh, níbi area ọgbà yẹn. Mo máa ń gba gbogbo area yẹn dáadáa.
Ibẹ̀ ní shop mi wà, and that's even the only what they call art shop tó wà ńbẹ̀.
Really?
Tó bá ti rí, tó bá ti kọjá mi, wàá kọ̀ rí ní ẹnu ọ̀nà ta. Wàá rí big signboard kan tó kọ Talent Art síbẹ̀.
Oh, that same Talent Art. Mo máa ń gbàbẹ̀ dáadáa. Oh my.
Bóyá tí bá bọ́ síta, bóyá time yẹn kọ́ ló kọjá, torí mo máa ń sábà ń ṣe àwọn kankan tán gbà mí lọ.
Yeah, ah, and that's good. Anyways, ọkọ mi ṣe hotel kan lọ́wọ́. Bọ́lá ń ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Tó bá dẹ̀ mind, mo lè connect wọ àtọkọ mi pọ̀. Ká gbé àwọn artwork inú ibẹ̀ yẹn fún ẹ.
I'll be delighted.
Oh my God, má wọ̀ ìwọ ló tiẹ̀ máa ṣe.
Inú mi máa tiẹ̀ dùn gan.
Well, let me have your contact.
Mo tẹ̀ ní disappoint, mo ní disappoint wọn rárá.
Àbí káàdì wà bí?
Ẹ kó wà ní wallet mi. Máa mú káàkiri ni. Yeah. You can have this.
Okay, that will be. Oh, I see.
Address wà ńbẹ̀.
Oh, this is great.
Then, contact mi náà wà ńbẹ̀, everything wà ńbẹ̀.
Yeah, no problem. That will be better.
Everything wà ńbẹ̀.
All right. Ah, ah.
Pẹ̀lẹ́ máa jà. Gbogbo ilé ń kọ́?
Gbogbo àwọn wà. In fact, àwọn parents lọ sọ yìí máa kí wọ́n pé kí máa kí káwọn lè máa gbọ́ nínú táwọn wà fún.
Kò sí wàhálà. Very soon a tó máa mọ́ra lágbára Ọlọ́run. Èmi ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ni o. Mo dẹ̀ fẹ́ kó fún mi lésì ayọ̀. Torí mo mọ̀ wípé Fèyíṣará ọmọ mi, ó fẹ́ràn ẹ̀. Ìyẹn dá mi lójú. Jọ ṣé bọ́mọ mi ṣe fẹ́ràn ẹ̀ nìwọ náà ṣe fẹ́ràn ọmọ mi o? Ìfẹ́ yẹn ṣó dọ́kàn, ṣó dénú dáadáa?
Ẹ wo mọ́mi, ẹ jẹ́ kí èmi dáhùn sí ìbéèrè tẹ́ béèrè yẹn.
Ah, ah. Abẹ́bẹ́lúbẹ, mi ò béèrè àlàyé lọ́wọ́ ẹ̀. Jẹ́ kẹ́ ń ta béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, jẹ́ kó fèsì. Bàbá mi, mò ń gbọ́jà rẹ̀.
Mọ́mí, lóòótọ́ lèmi àti Fèyí a fẹ́ràn ara wa gan. Even nǹkan tí a ṣe ń try láti tètè pick date wedding wa nìyẹn. Because àwọn parents mi wọ́n ti mọ̀. Torí èmi náà ṣe wá sí ibà pé kí n try láti wá mọ àwọn parents ẹ̀ náà. And mọ́mí, mo dẹ̀ promise yín pé ẹ ní regret ẹ bá fún mi ní Fèyí láti jẹ́ aya mi wá.
Nǹkan ṣoṣo tí mo fẹ́ gbọ́ nu gbogbo ọ̀rọ̀ tó sọ nìyẹn, mo dẹ̀ ti gbọ́.
Mummy ẹ̀.
Mi ò ní regret.
Àmín lágbára Ọlọ́run. Mummy ẹ̀ o, ṣẹ̀rí Bámidélé tẹ̀ ń wò yẹn. Ọ̀rọ̀ wedding wa yìí, ó jẹ́ lógún ju bó ṣe jẹ́ èmi gangan lógún lọ. Àti àárọ̀, ọ̀sán, alẹ́ ló máa fi ń kọrin ẹ̀ sí mi létí. Ńṣe ni Bámidélé ń fi wedding yìí, ó fi ń wù mí. Èmi fúnra mi, I can't even wait. Bó ṣe wà yẹn.
Oh, congratulations.
Ah, ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ kẹ́yìn náà lè forí pípé ṣe. Wo bàbá mi, kò sí wàhálà. Èmi ni mo máa rìnrìn yẹn. Torí èmi nìkan kọ́ ni mo bí Fèyíṣará. Màá lọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀. Àti ibẹ̀ ni màá ti gba déètì wá fún yín. Wọ́n bá ti fún mi déètì, màá jẹ́ kó tètè mọ̀ kí preparation kó bẹ̀rẹ̀. Torí gbogbo ohun tó yẹ kémi gbà lórí ọmọ mi, mo máa gbà á. Ẹ̀tọ́ mi ni.
Mummy, Oúnjẹ ọmọ ni, bó dẹ̀ ṣe wà yẹn, àjẹdálẹ̀ ni fún mi. Kò ní kan lẹ́nu yín, ẹ máa jẹ́ jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára.
Àmín. Àmín. Ẹ wo mọ́mì, ṣé ẹ rí àǹtí mi, mo fẹ́ káwọn kọ́kọ́ ṣe tiwọn náà ni o. Tó bá ti ṣe wedding wọn tán báyìí, ọ̀sẹ̀ tó máa tẹ̀lé báyìí mi gan mo máa ṣe wedding. Oh! Uncle Bámidélé, ẹ jọ̀ọ́, ṣé àǹtí mi ti sọ fún yín wípé ẹni tó bá ti fẹ́ àwọn, ìyàwó mẹ́ta ló máa fẹ́?
Ìyàwó mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ ni, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ ó máa fẹ́ èmi. Á fẹ́ àǹtí mi, á dẹ̀ fẹ́ màámi.
Orí mi gbilẹ̀ nígbà.
Ó dùn mọ́ mi yé. Ó dùn mọ́ mi o.
Ẹ̀wọ̀n ọ̀rẹ́ mi, àfọ̀gbẹ́ fọkànbalẹ̀ yìí wọn náà ẹ mọ̀ fún èmi gbẹ́sọ̀gbẹ́sọ̀ rẹ̀ mi wá fashion designer rẹ̀ wòye eyẹ rẹ̀ ṣé ní dédé aṣọ ọkọ ìyàwó máa lónìí jọ yẹn, èmi máa gbé ilé ẹni fọ àwọn ẹbí ìyàwó tí wọ́n máa rò fọ ẹbí ọkọ ṣàlàrà aṣọ yẹn láti yankí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Àfíjú télọ̀ tó mòye, mo jẹ́rìí ọ̀rẹ́ mi gbà.
Àdá àdá rẹ̀.
Ṣé wàá fẹ́ gbọ́ ọ? Ṣe rí aspect tèmi fẹ́ fi wọlé? Torí wedding yìí ó gbọ́dọ̀ lámìlaka. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pa ṣe wedding. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kinní kan ń ṣẹlẹ̀. Ṣé ẹ get? So there is one of my sister tó jẹ́ event planner and she's very good at it. Tó jẹ́ pé táwọn ilé bá ṣe event fún yín 3 months, 6 months, ó sì jẹ́ talk of the town. Àwọn ló máa ṣe. So àwa la kọ̀ máa kọ̀ mọ́jọ́ tá máa lọ rí wọn.
Hey guys, problem kan wá wà o. Mo ò tí ì mọ ẹni tó máa bá mi ṣe best man tá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Èmi ni now. Ah ah.
Tí màá mọ orí rẹ̀ ẹran gbẹ́rún rẹ̀ dákẹ́ jáde. Kan tó sọ àwà ti ṣe pẹ̀m, kan tó sọ ebi wà ti ṣe pẹ̀m, ìwọ ẹnu rẹ̀ plọ̀plọ̀plọ̀ ìwọ ìwọ ìwọ. Wẹ́n ìfọ tèmi tẹ̀ ṣáàjọ wà ní the same height. Èmi ẹ̀ má ṣe best man rẹ̀ má dà èmi tèmi tẹ̀.
Ìwọ àti ẹ̀.
Ìwọ àti ta lẹ́jọ́ wà bí àbí ọmọ ẹni àbí kí ló ń ṣe lè?
Tèmi tẹ̀.
Ìwọ àti ta ló jọ wà ní stalemate?
Ẹ ti mú mi sáàrin, èsì wàhálà, èsì wàhálà, ṣọ́fọ́ mi wọ mi lè wọ súùtù gbẹ̀yìn.
Best man.
Anyway, solution wà.
Okay.
Èmi máa ṣe tèmi máa yàtọ̀. Mo máa ní best man méjì.
O ti sọ́fù rẹ̀.
Èmi á dẹ̀ jẹ́ best man one. Ìwà jẹ́ tí.
Ẹ ó tán.
Àfọ̀nbẹ akírun náà wà á dé máa fọ wéèmí ló nọmba 6 rẹ gbẹ̀yìn.
Súùtù ló best man máa ń wọ̀.
Èmi wá dòrò dàbẹ́ ní fọ̀nù nálejò. Kọ́sítọ́mà rẹ̀.
Tèmídayọ̀, Alpha. Alpha.
Mo wà okay.
Ó sọ fún mi pò ń bọ̀.
Yeah, má bínú pé mi ò inform ẹ. Anyways, the last time tí mo rí ẹ yẹn, ó sọ fún mi pé area yìí ni ọ́fíìsì ẹ wà. So bí mo ṣe ń kọjá lọ, mo kàn pé ah, jẹ́ kí n branch torí pé mo ní ọ̀rọ̀ tó wà very important tí mo fẹ́ bá ẹ sọ. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní ojúkòrò kò kí ń pojúkòrò jẹ.
All right. You can have your seat.
Ẹ sì tiẹ̀. Orí ẹ̀.
Jókòó sí.
Ah, ẹ rọra.
Take it easy.
Thank you.
Ah. Hey guys, this is Temidayo. And Temidayo, this is Henry. Jókòó sẹ́gbẹ̀ẹ́. And this is Fela. Yeah.
Hi.
Hey guys, èmi àti Temidayo. She's a very smart lady, a very successful business lady at the same time. And Sherry, gbogbo nǹkan about her is always perfect. She's very learned. Ẹ ṣe rí bẹ́ẹ̀.
Well, adjective yìí pọ̀. I'm Omofela Aderibigbe. I'm an architect by professional. Nice meeting you.
See me.
Ẹ bínú, òun ti sọ tẹ ẹ èmi wọn pè ní ẹ́ríìgì èyí rẹ àmọ́ ayáwẹ̀ náà ń fọ bí tèmi jẹ́ orúkọ òyìnbó ibà mi òyìnbó iye mi rírẹ́ mọ́ èyí rẹ ẹ wọn méjèèjì sàn ọ ṣe gan kólàbò wọ́n ṣe pé mi ẹ bá mi rè wá fagídí sọfọ àfi kí orúkọ òyìnbó kí ẹ wà lórúkọ mi òun ṣe pé mi lẹ́yìn rí tẹ́lẹ̀ ọ̀rẹ́ mi wà èmi fashion designer èmi èsì ara rẹ̀ mi náṣọ káwa lè fashion dá.
Ẹ wò, ẹ fọ́ ní gan. No wonder.
Mo rí pé òyìnbó ni ẹ pupa látòkè délẹ̀ ni o. Anyways, it's my pleasure meeting you guys.
Pleasure is ours.
Hey guys, ṣe lè jọ kẹ́ fún mi ní like 15 minutes kí n lè fi attend sí Tèmídayọ̀.
Here's the problem.
Ẹ ṣé.
Ìjókòó.
Yes.
Sorry o, èmi ìmọ̀ pé tó máa fẹ́ ta wọ́n fà ní soft drink àbí alcohol.
Oh. Anyways, I don't need alcohol. But I'm fine.
What about water?
No, I'm okay.
All right. So I take it. All right.
Thanks. Ṣé jàre.
Ọ̀rẹ́ mi. Ọ kí n la pẹpẹrẹ mú rẹ, kí n la òun pẹpẹrẹ mú rẹ. Ọ̀gìrì. Ah.
Mo rí mú ètè sọnù ṣe ni jẹ́ńbẹ́tẹ́ gbọ́mọlé mi lọ́wọ́ ni ṣá.
Bó o ti ríre yẹn, oyè mi náà lẹ́rùn. Bá ti máa sọ bí sọ̀rẹ́ wa, bó ti ra arábìnrin rẹ̀ fáìn wáyé, wéra arábìnrin yẹn kò tún jẹ́ figure eight rẹ̀ ṣá manamana. Wéra ọkọ̀ bọ̀gìnì rẹ̀ ń lò ó náwó náwó.
Wá dúró náà, kí ló wá ń rò báyìí?
But Tèmídayọ̀, you know I have a fiancé. Ta dẹ̀ ti ń plan wedding ta tiẹ̀, a máa tó ṣe wedding wa very soon.
Bámidélé, ó mọ̀ pé kò possible.
Báwo ni kò ṣe?
Ó better kó sọ fún yín pé o ò ṣe anything mọ́. Kò possible. Olórùka ti dé. Mo ready, mo ti dé, mo ready láti gbòòkà mi. Kò possible, o ò lè fẹ́ anybody.
Ọ jí fún ẹ ní àlàyé kan wégbọ̀ wọn kọ́ ní ọ̀nù lẹ́kàn káfọ́ olé kan wà èso ní ọ̀nì bẹ́ẹ̀ rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kegun wa jáde níbẹ̀ wí mọ̀ fọ́ nílé wọlé yẹn. Ó rẹ̀ tó ń fẹ́ láwọn.
Irọ́ ni, irọ́ ni. Nígbà tó rí Bámidélé ò burú, tí Bámidélé ò ya wèrè, kí ló máa ló ṣòun ó ló fẹ́ fi fèyí sí.
Are you insane?
Maybe. See, there is no better mirror. Like a best friend. Wọ́n ó mọ̀ ń pé mi ò ní gbà k'anybody nínú ayé ìfẹ́.
Wéè ṣe agent rẹ̀ dára. Wéè ṣe agent Jí ń sọ̀rọ̀ kan rẹ̀.
Mo gbà, mo gbà.
O mọ̀ fọ agent wọn máa ń kó ohun fọkọ lára fútbọ́lá wa. Kó lára fútbọ́lá kí fútbọ́lá yẹn kò jẹ́ fútbọ́lá rẹ̀ mọ̀ gbà àpàwò. Àmọ́ kò sí wọn kó ohun kó lára fútbọ́lá wa tó máa lùs. Ọ̀nà èkó rẹ̀ á lùs. Torí fọ wéè dà fútbọ́lá rẹ̀ mọ̀ orí rẹ̀ dá mọ̀ wéè dà fútbọ́lá mọ̀.
Wo adẹ́tẹ̀ ni mi o, mo dẹ̀ ṣetán láti dá wàrà nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
But you're married. You even have kids.
Married my foot.
Wé mọ̀ fọ rẹ ní Bámidélé player wa. Ah! Striker ayé, striker ayé, èsì fìdí èsì international rọ̀ lè gbé Bámidélé sí. Striker. Ah! Ilé sọ dẹ́ òun play kí sáà.
Bámidélé, let me tell you, o ò lè fẹ́, o ò dẹ̀ gbọ́dọ̀ ṣe. Tí o bá dán wò wá dán tán.
Ayé yìí ti dorí kodò.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Are you crazy?
Tí o bá dán wò wá dán tán. Let's see. Maybe I'm the one crazy or you. Okay, take care.
Ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ayé yìí ti dorí kodò. Àfi k'Ọlọ́run bá wa tún ṣe. Níbo láyé yìí wá ń lọ? Lọ́jọ́ ọjọ́ sí. Àwọn àgbà kì í hùwà ìbàjẹ́. Bọ́bá hùwà ìbàjẹ́. Àwọn ọmọdé ó gbà wọ́n níyànjú. Àwọn ọmọdé Ìsẹ̀yìn wọ́n ti fẹ́ máa fojú gun tẹ́lẹ̀. Níbo láyé yìí wá lọ? Ohun burúkú la fi yangàn láwùjọ. Ohun tá a ní kò tẹ́ wa lọ́rùn.
Ayò tán, àtúnwá bẹ́kùnbẹ́kùn kiri. Kò máa yé mi mọ́ o. Kò máa yé mi mọ́ o. Ayé yìí dorí kodò. Ìwà ìbàjẹ́ gbáyé kan.
Babe, how you doing?
Báwo ni? Baby, ó tiẹ̀ ní nǹkan tí mò ń rò for the past few days now. So mò ń rò bóyá kí ìwọ àti ọmọ mi kẹ́ relocate lọ sí US. Yeah, mo mọ̀ pé business wa tó wà níbẹ̀ need capable hand tó mójútó. Hmm?
Bọ́ ìgbà wo ló tún rọ gbogbo yẹn?
Actually, like I said, for the past few days náà ni mo ti ń rò. Hmm? At least táwọn ọmọ wa tẹ́ bá relocate lọ síbẹ̀, tó bá dẹ̀ continue education wọn níbẹ̀ yẹn, wọ́n máa help díẹ̀.
Babe, tó bá jẹ́ nǹkan tó ń wù ẹ́ nìyẹn, it's fine.
Hmm?
But èmi ò lè fọkọ mi sílẹ̀. Tí n bá fẹ́ kú ó ń lọ ẹ̀, àjọ ń lọ ni. Babe, kò funny now.
Baby lẹ.
What?
Dayọ̀. Tèmi Dayọ̀.
O lè pè yẹn náà ní Dayọ̀.
Tèmi Dayọ̀.
What?
Gbogbo nǹkan tí mò ń ṣe fún gain wa náà ni o. Títí wa náà ni mò ń fún àǹfààní gbogbo wa náà ni mò ń ṣe o. Kò mi ò sọ pé kò fi mí sílẹ̀ àbí mo fẹ́ fi ẹ́ sílẹ̀. Nǹkan tí mo try láti sọ wípé ẹ̀yin ẹ kọ́kọ́ máa lọ ná. Everything bá ti set, máa wá join yín. That's what I'm saying.
Ó dáa, mo ti gbọ́, kò ṣáà ṣe sí. Kò ṣáà tí ìyá báyìí.
Kò ní pẹ́ lọ in few weeks, as a matter of fact, few weeks time.
Mo ti gbọ́.
Few weeks time.
Ó dùn mọ́ mi yé,
Ó ti yé mi, mo ti gbọ́.
Ó ti gbọ́ àbò ti approve.
ó dùn mọ́ mi o.
A máa discuss it later.
What do you mean I'm not discussing? I'm discussing anything.
Ó dùn mọ́ mi yé, ìfẹ́ yìí dùn mọ́ mi o. Kò sóhun tí kò lè ṣe
Who is there? Come in.
nítorí ìfẹ́ wa.
Hello. Ẹ jọ̀ọ́, wèrè tó ń jẹ́ Fẹ́yì tó ń gbé bíbá ni mo béèrè.
Excuse you? Kò sí wèrè níbí báyìí.
Exactly.
Anyways, tẹ́ ẹ bá mọ wèrè tèmi ń béèrè, èmi tí mo wáyàn wá, mo dáyàn tí mo wá mọ̀.
Ká lè béèrè.
Irú audacity wo lo ní láti wọ inú ilé mi wá pè mí ní wèrè? Who are you?
Anyways, màá ṣe introduction fún ẹ. Orúkọ tèmi ni Tèmídayọ̀, aya Bámidélé. Tó bá mọ̀, èmi gangan ló ń pè ní ìyá ìbejì. Mo ti fẹ́ Bámidélé nísìn, ó ti over 7 years. Mo bí Táyé, mo bí Kẹ́hìndé, mo tún fi Ìdòwú lé lórí. Mo mọ̀ wípé kò lè sọ tòótọ́ fún ẹ. Kò lè sọ fún ẹ, irọ́ tó ti ń pa fún ẹ náà ló máa máa pa fún ẹ. Ṣùgbọ́n ṣá, èmi ní kí n sọ fún ẹ ní wípé má dán wò ó, má try ẹ o, má tiẹ̀ gbìyànjú láti fẹ́ rárá.
Aunty, ẹ mọ̀ kan, bóyá ẹ ṣe mistake o. Because ṣe rí Bámidélé tẹ̀ ń wò yẹn, ó ṣe tọ̀rẹ́ mi gan.
Okay.
Ọ̀rẹ́ mi náà dẹ̀ ṣe tiẹ̀. Bámidélé tẹ̀ dẹ̀ ń wò yẹn, he can never cheat on my friend. So just cut her some slack, please.
Ẹni sùúrù, ṣé ń Bámidélé tọ̀rẹ́ tiwa? Hey! Mo sọ, mo fọ́ ìbejì àti Ìdòwú. Okay.
My dear sister, ẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kó má dán wò, kó má try láti ṣe ìgbéyàwó pẹ̀lú Bámidélé. Nítorí tí ó bá gbìyànjú ẹ̀, aṣọ ẹ̀ á ya níta gbangba. Ẹni tí ó mọ̀ ẹ́ rí ló máa máa bá lè mú báyìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó dìgbà.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́ Ọ̀rọ̀ tí rúni lójú. Ọ̀rọ̀ yìí ti ta kókó.
Ẹ mọ̀ pé kò possible now. It's not possible.
At all. Oníyàwó ṣe níyà ìyàwó.
Kò possible.
Báwo lẹni ṣe ní bàbá ọkọ?
Kò lè possible now. Báwo lè fẹ́ bọ́? Tó bá tiẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Báwo lẹni mẹ́ta ti fẹ́ dúró ní méjì méjì?
Wéyìí ni tèmi wẹ̀. Wéyìí fọ sí mu wẹ̀ pẹ̀lú nàkàyè. Bámidélé wéyìí fọ sí mu wẹ̀ rán. Ọ̀nì ọ̀bùkún wọ̀ wá. Ń bọ̀ fọ ọ̀nà ọ̀nì ọ̀jìn wa yẹ. Kí mọ̀ ni àjò èmi àmà bá wọ́ṣọ̀ yẹ. Wéyìí fọ bó ti wà yìí kọ́ni ọ̀hún lọ kọ́ni ọ̀rẹ́ jò kò wú ọ náà tó yẹ kọ́ni ọ̀fẹ́ ju yẹn lẹ̀ kí yẹn má lọ wúwo gangan orú yẹ kọ́ni ọ̀pá tó yẹ kí n pa ẹ̀ wáyé kọ́ni ọ̀tí pa ẹ̀ wáyé á sun ẹ kó ti sun ẹ tó yẹ kó dá èso dòkó bodò lọ. Níwọ̀ ha ó ní òkú kúrò wà.
So Henry, dúró ná, tó bá tiẹ̀ wá sọ fún ẹ bẹ́ẹ̀, ṣó yẹ kó wọn náà dẹ̀ mú bẹ́ẹ̀?
Ọ̀kiri.
O ò tiẹ̀ ní one single trust kankan fún mi rárá rárá, Henry. Mo ò ní nǹkan kan ṣe pẹ̀lú Tèmídayọ̀. Mo ò ní nǹkan kan ṣe pẹ̀lú Tèmídayọ̀.
Èmi sọ̀rọ̀ ìnà ayé mi ò tún purọ́. O tún purọ́ kẹ́mi trust rẹ. N lè trust rẹ o. Kọ́mọ tó kú mi trust rẹ èmi nẹ nọ́mbà 7 nẹ nọ́mbà 6 common sense ń lọ rí mi. Ọwọ́ yẹn wọ́n lè common sense. Èyí ẹ̀ náà ìwọ òun la fẹ́ obìnrin náà star.
Ó yá, farabalẹ̀.
Òtún dúró mẹ́ta ló sọ mí.
Farabalẹ̀, farabalẹ̀, ṣé wàá gbọ́ tèmi? Ṣé wàá tiẹ̀ gbọ́ tèmi? Tó nǹkan sọ òun sọ òun sọ, ṣé wàá gbọ́ tèmi?
Ọ̀nìyàn burú o. Ǹgbẹ́.
Ah, ó disappoint me. So o ò tiẹ̀ lè trust mi. Tó bá tiẹ̀ bẹ sọ pé báyìí báyìí ni mo ṣe tó ti mọ̀ mí rí báyìí, ó yẹ kó tiẹ̀ lè trust mi, kó tiẹ̀ ní a little trust fún mi. Tó bá tiẹ̀ ṣe kékeré báyìí lásán, kó tiẹ̀ ní fún mi.
Trust àbí pépè trust. Èmi
Pẹ̀lú tèmi àti ẹ̀ ṣe jọ wà, tó bá jẹ́ wọn ni màá máa sáré tẹ̀lé káàkiri, màá máa sọ pé mo mọ̀ tó mo mọ̀, màá dúró sí the end of it. Bẹ́ẹ̀ pé èmi.
Torí fọ èmi mi torí fọ mú ìlú wa burúkú.
Gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu ẹ dákẹ́. Tó bá jẹ́ èmi ni màá dúró tì wọ́n lọ́rùn pé láíláí sẹ̀ Henry màá bá débẹ̀. Tí bá fẹ́ sòótọ́ fún ẹ, tó bá yẹ kó fẹ́ gbọ́rọ̀ ti tèmi, kí n sọ fún ẹ, ṣó máa gbọ́?
Ẹ ṣe mi rè. Ẹ ń fẹ́ gbọ́ yẹn.
Sórí Tèmídayọ̀, èmi àti ẹ ti fẹ́ra.
Fòtán. N fọ n ti sọ ẹ fọ sàmì mọ́ fọ. Ǹgbẹ́.
Ṣé n kúkú dákẹ́?
O ti gbọ́ níyẹn.
Ìwọ ló béèrè ọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ fún ẹ, wàá dẹ̀ farabalẹ̀.
Ń gbọ́rọ̀ rẹ sọ̀rọ̀.
Èmi àti ẹ ti fẹ́ra rí, bọ̀ nígbà yẹn a bímọ fúnra wa. Fẹ́ra takọ̀ fẹ́ra ń bẹ̀ kakọ̀ máa wọlé bọ́ọ̀dì ni lásán ni, a bímọ fúnra wa, àti ẹ̀ tí ì mú fún ọ̀dà tá a máa ní pé àwọn wọn á fẹ́ sínú ilé.
Ebu jí sọ̀rọ̀ kan rẹ̀. Ilé ìbò máa ń sọ fọ afọ you cannot throw one thing away while you are holding many o.
Disappoint.
Wẹ́lẹ̀ tú ohun ọkàn kókó mẹ́ni dání dédé òun ṣe irọ́ òun pa. Arábìnrin yẹn ò ti fẹ́ ò dẹ̀ ti bímọ ta ọmọ yẹn fẹ́ yìí ìyẹn ní hospital náà ò ti fífẹ́ dànù ooru ò ti da dédé brain rẹ̀ rú èlò ẹ̀nà ọpọlọ mọ kọ́nìyàn nurses.
Èmi kọ́ ní sùúrù.
Ọ̀dà mo ti gbá
Mo nífẹ̀ẹ́ Fèyí tèmi.
wẹ́ẹ̀nì kúkú jẹ́ ń sọ̀rọ̀.
Mo ń sọ, kò ní kí mo ń sọ fún ẹgbẹ́ kò lè believe.
Ò nẹ́fẹ̀ẹ́ fi yìí ò nẹ́fẹ̀ẹ́ fẹ́ yàbí fẹ́ yé nẹ́fẹ̀ẹ́ rẹ̀.
Ṣé wàá gbọ́ tèmi?
Ṣé ìwọ ẹ̀ nẹ́fẹ̀ẹ́ fẹ́ yàbí ohun rẹ̀ nẹ́fẹ̀ẹ́ rẹ̀? Ìwọ ń ṣe é da ọmọ yẹn ní hospital náà ó ti fẹ́ kú síbẹ̀ òkè mi dé òun fọ òun fẹ́ nẹ́fẹ̀ẹ́ ṣe yìí.
Ṣé wàá máa calm down? Máa calm down.
Ń gbọ́ tẹ̀.
Jẹ́ tí wàá sọ tuntun fún ẹ, kó wá gbọ́. Fèyí máa fẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó máa ya àwa méjèèjì. Áìdà bóyá wọ́n ti ẹ sọ títí ẹ o, wọ́n ń sọ fún ẹ kó ọ̀nà máa lọ máa gbọ́ gbogbo gbéborùn torí pé tòye máa ń rìn káàkiri tó máa ń mú gbogbo rẹ̀ káàkiri ibẹ̀ ló ti ń gbọ́gbọ́kúgbọ̀, tó ti ń gbọ́gbọ́kúgbọ̀ tó dẹ̀ believe èmi mọ́. Èmi máa sọ tèmi fún ẹ, gbà tí mo yẹ sọ tó bá dẹ̀ kó má gbà, take it or leave it. Ìfẹ́ mi nífẹ̀ẹ́ yìí kò dẹ̀ sí nǹkan kan tó máa yà wá, mo dẹ̀ ń sọ níwájú mi báyìí.
Ìfẹ́ yìí ìyẹn kó ń bà ya wèrè àbí kó ń bà kú.
Period. Nǹkan tẹ́ máa sọ fún ẹ nìyẹn. Anyway,
Kò yá wèrè bó te má fẹ́ yẹn.
ìwọ dẹ̀ ló ní ṣòro.
Kò dẹ̀ kú bó te má fẹ́ yẹn.
Ṣé kó túbẹ̀ mú ògógóró ẹ wá?
Tí wọ́n ti lé sí.
Ṣé kó túbẹ̀ mú ògógóró ẹ wá?
Mí ìmọ̀ gògòrò ń pè mí lọ́nà gògòrò jíǹsọ ọkọ̀ rẹ wo kọ́mọ yẹn bá kú.
Tó bá tún mú tọ́wọ́ ẹ bá tún kàn mí again. Tọ́wọ́ ẹ bá tún kàn mí again.
Igi ti fọwọ́ kọ́ ẹ̀ ké máa ṣe ké máa ṣe ké máa ṣe náà mi ṣó
Ha! Wàláì.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́.
má fara gbóògùn.
Ọ̀rọ̀ tí rúni lójú. Ọ̀rọ̀ yìí ti ta kókó. Báwo lẹni oníyàwó ṣe níyà ìyàwó?
She's fine now. So wọ́n sùn lọ́wọ́ báyìí. A ti run àwọn series of tests kan, a dẹ̀ ti place wọn on treatment. Àwọn treatment ta fún wọn ló ń jẹ́ kó máa sùn báyìí.
So tí wọ́n bá jí, a máa run another test. Test tá a bá run ló máa jẹ́ ká mọ̀ bí tá a máa tún bá ṣẹ́ dé lára wọn. Ẹ má worry, everything will be fine.
Ṣé kí n fọkàn balẹ̀ yìí?
Ẹ fọkàn balẹ̀ mọ́mì, ẹ má worry.
Ẹ jọ̀ọ́ dókítà, ṣé a lè lọ rí wọn sìn?
Ah, rárá rárá, ẹ lè yọjú wọn báyìí. Ẹ mọ̀ pé tẹ́ bá wọlé ń sìn, ẹ tún máa bá wọn sọ̀rọ̀. Ẹ ní lè rí àwọn nǹkan tá à ń ṣe. Ẹ jókòó, ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé o. Àbólórí burúkú ni ẹ. Wọ́n rán ẹ sí ìdílé mi ni. Kí ló wá ṣe mí? Fèyí ẹ̀ wò. Wọ́n ọmọ lórí burúkú yìí. Tí ìkọ̀kọ̀ bá ṣí ọmọ mi, tí ọmọ mi bá kú pẹ́rẹ́, wọ́n rí mi wò mí ràn. Wọ́n mi jọ.
Ìwọ bọ̀dá Bámidélé, bí ẹ̀gbọ́n mi ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ lè ṣe nǹkan tó tó yẹ yín bímọ. Ẹ wá sí ẹ̀gbọ́n mi dára gánà. Ẹgbẹ́ mi orí burúkú tó jà rẹ̀. Ẹ wo tí kọ̀ọ̀kan bá lè ṣe ẹ̀gbọ́n mi, tí kọ̀ọ̀kan bá ṣe.
Wọ́n mi báyìí.
Ẹ bá ti ká! Ẹ bá ti ká!
Ọ̀rọ̀ tí pèsè jẹ́.
Ọlọ́ṣẹ́ apààyàn.
Ọ̀rọ̀ tí rúni lójú. Ọ̀rọ̀ yìí ti ta kókó.
Bámidélé, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló wá ṣe ń bí?
Béèrè question. No, mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o ń béèrè question lọ́wọ́ mi? Wọ́n da relationship mi rú. O wá dúró sí ilé tiwọ́. O expect kó máa live a happy home. Ìwọ!
Wà, kí ló ń sọ?
Hey, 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 so, sorry, excuse me. Who are you supposed to be?
Ah, mo ti rí ẹ náà kó o kò fẹ́ bẹ́ẹ̀ sọ kankan ni. Kò tó dà pé mi àti òun rọ̀, ẹni tèmi bá ń rọ̀ púpọ̀ gbé ọmọ tèmi jáde, àbí ó tún surprise ẹ̀. Ok, kó lè ya kó lè láyé ẹ dáadáa, jẹ́ kí èmi sọ fún ẹ tóun bá lè sọ fún ẹ.
Please do.
Torí mo pa àjọ ń fẹ́yàwó kan náà. Ṣọ́ra àwọn ọmọ tó wà nílé, àwọn ọmọ méjì, ọkùnrin àtobìnrin, èmi mo ní. Mo àmọ̀ bí wọ́n pé mẹ́ta ọkùnrin, but àwọn méjì ọkùnrin àtobìnrin èmi mo ní. Bí a kò bá ti sọ fún ẹ, bàbá ọlọ́mọ ló dúró yìí, kò lè dé láti lọ́mọ.
He's playing, right? You're kidding me, right? Well, that joke is too expensive. You're joking, right?
Àbí ẹ máa wílé iná, ṣé tí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yóò dàbí pé òun bẹ́ẹ̀ ṣe rí ni, àbí kí ló ń ṣe léyìn náà? Wọ́n obìnrin ẹjọ́ tí mo ṣe ń jẹ lóhùn náà, ṣé wọ́n bẹ́ẹ̀ ṣe rí báyìí? Mo sọ fún ẹ pé àwọn ọmọ mi tó ti bá mi tọ́jú láti mo ti wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo ṣe nice man. Mo lè sọ pé bá mi gbé ọmọ mi jáde, rẹ̀ tí wọ́n bá mi sọ pé lè tó máa mi sọ yìí. Gbé ọmọ mi jáde, ṣé tó bá rú ẹ lójú. Ọmọ kan tó máa ṣe, jẹ́ kémi àti ẹ lọ nísìn, ká sáré lọ sọ́sítà ká kó àwọn ọmọ méjèèjì dání.
Dayo, Dayo.
Ká lọ ṣe DNA, ká bá ti ṣe DNA wàá mọ ẹni.
Dayo, kí ló ní láti sọ nípa ti gbogbo nǹkan tó ń sọ ń sìn?
Kí ló fẹ́ sọ ṣó?
Kí ló ní láti sọ?
No, no, no.
So, ìwọ ṣe gbogbo nǹkan tí bọ̀dá yìí explain fún mi. Wọ́n ṣe àbó ṣe.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Ọ̀rọ̀ tí rúni lójú. Ọ̀rọ̀ yìí ti ta kókó. Báwo lẹnu oníyàwó ṣe níyà ìyàwó? Báwo lẹni ọlọ́kọ ṣe ní bàbá ọkọ?
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kàkà kí Tèmídayọ̀ bà ayé mi jẹ́, màá yà sá kúrò nílùú yìí ni o.
Sọ fún mi, níbo ló fẹ́ sá lọ? Àjẹ́ lé ẹ nílé, kò sábọ́ síta. Ibo lójú ẹlẹ́yìí ò tó? Tábàyọwọ́ pé wọ́n gan fúnra rẹ̀ ò bùkún, o ò sọ fún wa láti bẹ̀rẹ̀, ò ń tọ́jú ọ̀rọ̀ fún wa. Àwọn ò bá mú irú àmọ̀ràn táwọn ò bá gbà ẹ́.
Irú àmọ̀ràn wo lẹ fẹ́ gbà mí?
Ṣó fẹ́ gbọ́? Tára ìyàwó ẹ̀ bá ti yá, wàá bẹ àwọn ẹbí ẹ̀, wàá gbé ọmọ yẹn jìnnà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, wàá gbèrìn síbi tí Tèmídayọ̀ wà. Ẹ tí Tèmídayọ̀ bá lérò pé orí òun burú, tó wá lérò pé òun fẹ́ tún wá yín lọ bí tẹ́ ẹ fẹ́ lọ, àwa wá jẹ́ kó wá kàn dín nínú yọ̀. Àwa máa jẹ́ kó yẹ wípé ẹyẹ tó bá fojú diná, ẹ̀yìn àrò nírú wọn máa ń sùn gbẹ.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́. Ọ̀rọ̀ tí rúni lójú. Ọ̀rọ̀ yìí ti ta kókó. Báwo lẹni oníyàwó ṣe níyà ìyàwó?
Báwo lẹni ò lọ́kọ ṣe ní bàbá ọkọ?
Ẹ káàsán.
Ẹ káàbọ̀. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, Mr. Adéyẹmí la béèrè.
Adéyẹmí, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀ rí?
Actually, a ní appointment pẹ̀lú wọn, but a fẹ́ rí wọn fún nǹkan tó wà very urgent. A dẹ̀ need láti rí wọn.
Kò sí problem. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ máa ṣe nǹkan fún mi. Ẹ máa bá mi dúró síta. So that màá lè sọ fún wọn pé àlejò ń tó wọn torí ẹ̀yin ò ń wọlé bẹ́ẹ̀ yẹn.
As in, kí lẹ mean? Ká dúró síta?
Ẹ gbọ́dọ̀ dúró, ẹ mọ̀ náà mọ̀ pé wọn ò lè sọ fún mi pàlejò ń wá wọn bọ̀.
Ṣé ìdúró wa tẹ rí ìṣàjọ lórun lójú yìí ni? Ṣé stupid ni?
Kí ni a ṣé kí n fún yín 14 àbẹ́ ìjà wèrè ni? Kí ló ṣe eléyìí? Màá sáré gba etí ẹlẹ́ mi ò ráyè gbogbo
Babe, calm, babe,
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹnu iṣẹ́ mi mo wà, ọ́fíìsì mi rèé o. Ẹ lè máa bá mi sọ̀rọ̀ ẹni àwò bẹ́yìn bá ń ya ke, tẹ́ ń ya yahoo, tẹ́ ń ya whatever. Èmi ẹnu iṣẹ́ mi mo wà, èmi náà ń ya géètì o. Ibi ilé mi ti ẹ kàn lè máa pariwo ẹni àgbẹ̀ kíníkan kíníkan, ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi o.
Kí ni gbogbo rubbish yẹn náà? Aláfẹ́ rọ̀gẹ̀ o.
Bàbá bàbá ẹ jáde síta.
Hold on.
Kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ká wọlé. Come, come please.
Orí ẹ̀ ò pé, má worry. See what I will do to you. Ah, ah. As in.
Ẹ dẹ̀ wá bá mi bì, ṣèbí ilẹ̀ máa gbà jáde.
Hey. Good afternoon.
Okay, yeah, good afternoon. First of all, mo wà so sorry fún bí gate man mi ṣe embarrassing yín. I'm sorry. Ó kàn ń try láti ṣiṣẹ́ ẹ̀ ni. Okay, but mi ò sure bóyá mo ti rí ojú ìrí, mi ò mọ̀ yín rí. I'm not sure, please.
Actually, ẹ má bínú. Fẹ́mi lórúkọ mi.
Fẹ́mi.
Yeah, ṣé ẹ recognize ojú mi dáadáa?
No, not at all.
Ẹ rántí bíi 2 years ago tá a pàdé ní Màlè ní mall? Towards that time tẹ ní ẹ̀ ń padà sí Nàìjíríà, ṣé ẹ rántí ni?
Yeah, mo rántí pé mo visit Malaysia, then mo wá sí mall, but then me. Okay, just go on.
Yeah, actually, ọ̀rẹ́ mi ló lóun fẹ́ rí yín, so òun mo ṣe mú wá.
Okay, ọ̀rẹ́, what can I do for you?
Mi ò mọ̀ yín from anywhere. I don't know you. But mo yín kọjá nǹkan rí structure building because architect ni mo dey like it. So I just want to take pictures.
Hey, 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 hey! Come back here. Ó fẹ́ ṣe kí ni?
Ṣo stupid ni?
Wà, kí ló ṣẹlẹ̀?
Kò yẹ kó bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
So nǹkan tí mo sọ ti bàjẹ́ tó pé mo ní fẹ́ ya picture?
Sórí.
Kí ló dé?
Mo ti sọ fún ẹ, wọn báyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sọ́jà rè wo ni wọn bá yàn sọ̀rọ̀ bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ ya picture là ṣojú picture, ṣé mo fẹ́ gbélé wọn lọ? Kí ló dé?
Ṣé ilé ẹni tó fẹ́ ya picture ṣó crazy ni?
Ṣé máa kọ́ṣẹ́ yìí lójú?
Hey, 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 hey! Both of you, excuse me.
Ẹ jọ̀ọ́, má bínú sá, mo lè gbá etí ẹ̀ ń sìn.
Mẹ́ta ó dà o ti já wèrè bó ti tutù lórí ẹ̀ àbí o ti ṣí eré.
Hey, méjèèjì, listen to me. Ẹ kò báàjì, ẹ báàjì, ẹ wọnú compound mi. At first, ẹ ń disrupt gate man mi láti ṣiṣẹ́ wọn. Then ẹ wá síwájú mi, ẹ lè sọ pé ẹ fẹ́ snap picture. Ilé bàbá yín àbí ilé ìta ni? I don't know you. I don't know you from anywhere. You just came into my compound and there's something and they act film and you riffraffs. How? When? Why? Who the hell do you think you are?
Bros, we are very, very.
Sorry for what exactly? I don't know you. Do I know you? Pick your hey! Pick your raskimono self and you with your upcoming dada and pick ara yín get out in the compound me right now.
As in, can leave.
Now! What nonsense!
Can get out.
Hey!
Get out.
Get out, get out. Just get out.
As in, shout, I'm a get out.
Just, no, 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 no. Ẹ má get out.
Àwa ni ká get out.
Come here.
You're very, very stupid.
Yes, sir. I'm stupid. I'm mad.
Ọ̀rọ̀ tí fèsì jẹ́, ọ̀rọ̀ tí rúni lójú, ọ̀rọ̀ yìí ti ta kókó. Báwo lẹni ò níyàwó ṣe níyà ìyàwó? Báwo lẹni ò lọ́kọ ṣe ní bàbá ọkọ? Ọ̀rọ̀ tí fèsì jẹ́.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ti wá yé mi mọ́. Ṣé bí Uncle Déyẹmí ṣe máa kú náà nìyẹn ni?
Owó ọ̀rọ̀ kú mà là ń sọ yìí. Gbogbo wa la wà nínú ọkọ̀. Tá bá dé bus stop wa, a máa bọ́lẹ̀. Uncle Déyẹmí ti ṣe tiwọn nìyẹn. Wọ́n lè ti dé bus stop wọn, wọ́n ti bọ́lẹ̀.
Kí wá làwọn ẹbí rí ṣe sí i?
Ìwọ náà mọ àwọn ẹbí wa. Ìwọ náà mọ̀ wọn. Àwọn àgbàlagbà ló máa decide. Nǹkan tó bá dẹ̀ ti decide ní kí ni àwa kéékèèké lílá láti sọ. Imagine.
Mo rò pé bí ẹbí wa bá ṣe lówó tó tá gbòòrò tó yìí, ah ah, ṣé bí Uncle Deyemi ṣe máa kú nìyẹn? Ọkọ assassinate wọn just like that.
Wo sí ẹni tó máa kú ti kú. Àwa tá a kù ní ká ṣayé eré. Àwa tó kù ní ká ṣe kí ni ká mọ́ bá ṣe máa ṣayé wa. Bọ̀dá Adéyẹmí ti gbígbé ayé tó dáa. Àwa ní ká dẹ̀ ṣe tiwa. O ní láti sunkún. Bí a gbilẹ̀ sunkún látẹ̀ní dọ̀là kò jí bọ̀dá Adéyẹmí náà. Ẹ́ ó tó bá mọ gbogbo promise bọ̀dá Adéyẹmí ṣe fún mi kó tó kú. Ó ká mi náà lára. Ó ká mi lára but.
So painful.
Dókítà, torí ọ̀rọ̀ Fèyí mo ṣe wá ní mo máa Fèyí ò yí padà o. Ṣé ìṣe kò ti dáná kú ni?
Ẹ ò mọ́mí, Ọlọ́run má jẹ́ ká rí yẹn. Ẹ ò gbogbo nǹkan tí a lè ṣe là ń ṣe pátápátá o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹ̀dá ń gbìyànjú ni, Ọlọ́run gbà òun ní olùwòsàn. À ń gbìyànjú, gbogbo oògùn tó yẹ ká fún Fèyíṣará là ń fún. Gbogbo abẹ́rẹ́ tó yẹ kó gbà ló ń gbà. Gbogbo necessary test tó nídìí pátápátá la ti run. Bẹ́yìn náà dẹ̀ ṣe mọ̀ pé Ọlọ́run ọba òun ní olùwòsàn. Ṣé wàá rí mọ́mì, nǹkan kan wà tí èmi náà fẹ́ béèrè lọ́wọ́ yín because gbogbo àwọn series of tests tá a ṣe fún Fèyíṣará pátápátá àti àwọn oògùn tá à ń fún Fèyí, mo realize pé kò respond sí treatment bó ṣe yẹ kó respond sí. So ni mo fi wá mọ̀ pé ó dà pé nǹkan tó ń ṣe Fèyíṣará, it's psychological. Yeah, so mo fẹ́ béèrè lọ́wọ́ ẹni pé ṣé ẹ ní èèyàn kan tí Fèyíṣará tó nífẹ̀ẹ́ sí jùlọ tó jẹ́ kó lè wà pẹ̀lú ẹ̀, bóyá tó bá rí ẹni yẹn, ó máa regain sanity ẹ̀ padà?
Èmi náà lọmọ mi fẹ́ràn.
Ẹ màámi, tóòtọ́ ni ẹ̀yin ni wọ́n nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹ ṣe jẹ́ káàró tí Uncle Bámidélé náà. Ṣé mọ̀ pé òun àtàntí mi like ara wọn? In fact, wọ́n love ara wọn, doctor. Ó lè jẹ́ Uncle Bámidélé náà reverse.
Irú ọ̀rọ̀ wo ló sọ jáde? Ẹ má dá lóhùn o, ẹ tó kó wàhálà bọ́ mọ́ mi nìyẹn o. Ẹ má dá lóhùn o. Ẹ jọ, ẹ kí ni a máa ṣe sí ni? Kára ọmọ mi yá ní kókó.
Mummy, but síbi tó rọ̀ dé, mi ìbá advice mi pé kẹ́ gbé ìjà sẹ́gbẹ̀ẹ́ kan. Àlàáfíà ọmọ yín òun ni kò jọba nù life yín. Tó bá Uncle Bámidélé, right?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ọ̀gbẹ́ni Bámidélé yìí náà ni ẹni tó nífẹ̀ẹ́ sí jùlọ bí sister ẹ̀ ṣe sọ, mi ìbá ní kẹ́ pé wà tí àwọn méjèèjì bá ń ríra wọn, bẹ́ẹ̀ ṣe sọ pé olólùfẹ́ láwọn méjèèjì, tó bá ń rí I feel with that, ó máa máa rántí àwọn memories, àwọn nǹkan tó jọ share papọ̀, and ah, ó yẹ kó regain sanity ẹ̀. But tí kò bá padà rí bá ṣe fẹ́, because àgbẹ̀ máa fi ẹ̀rọ sọ, a máa padà refer ẹ̀ sí
Ọ̀rọ̀ tí
Màámi, ẹ wo. Ṣẹ́rí, àwọn ọ̀rẹ́ àǹtí mi, èmi mọ bẹ́ẹ̀ mi ṣe máa rí wọn. Tóòtọ́ mi ò mọ ibi tí bọ̀dá Bámidélé ń gbé o. But mo wà very sure pé àwọn ọ̀rẹ́ àǹtí mi máa mọ bẹ̀.
Báwo lẹni ò níyàwó ṣe níyà ìyàwó? Báwo lẹni ò lọ́kọ ṣe ní bàbá ọkọ?
Báwo ni ọkọ mi? Ó ní kíni? Ibo náà ti ń ṣerú ẹ̀? Ọmọ yìí máa Fadémi dé mi lórí. Fadémi dé mi lórí, àbí kí ló ń sọ kátàkátà yìí? Má jẹ́ káyé bá ẹ gbọ́ o. Wo, èmi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá. Kí ló ń ṣe ìwọ tó yẹ kó wà nílé opó, olóò kúrò nílé ọkọ? Sweetheart, mo sure pé òun ṣeré ni. I gbọ́dọ̀ kó èmi tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, tó bá jẹ́ pé ṣe ló mí ní ètò mú ló. What point? What point? Ṣé bẹ́ẹ̀ yẹn ni? Tó bá ti jẹ́ tòótọ́ ló kúrò nílé ọkọ ẹ̀. Look here, ò ní ìyá kankan mi.
Ọ̀rọ̀ tí kò sì jẹ́.
Ẹ̀yin ṣé ẹ ní dá wọn lóhùn ni?
Ọ̀rọ̀ tí.
Answer my customers now. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé wọ́n ti ta títí ẹ fún ẹ? Ẹ dá wọn lóhùn.
Yeah, who's that? Necessary, sir.
Hello, who is there?
Yeah, I'm the one.
Ah, Tèmídayọ̀.
Bámidélé, báwo ni?
Ibo ló ti ń ibo ní sùúrù, ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ?
Wá tiẹ̀ sì jẹ́ kí n wọlé náà, Bámidélé.
Okay.
Bámidélé, mo kó wá sílé ọkọ mi ni. Ibi tí mo wà tẹ́lẹ̀ ò kì í ṣàyè mi. Mo ṣẹ̀ṣẹ̀ délé mi báyìí báyìí báyìí.
Níbo nílé ẹ, níbo nílé ẹ tó ń sọ? Mo fẹ́ mọ̀.
Ọ̀ọ́, èwo ni níbo?
Mo fẹ́ mọ̀ ní mo kò tí èmi nǹkan tó ń sọ.
Ọdún ẹni mo gbàpò tí wà ní.
Hey, Dayọ̀, Dayọ̀, má bàa mi ṣeré, má bàa mi ṣeré kiri. Mo ti ń ṣeré, mo understand ẹ.
No.
Ló gbé ẹrù wá, mo understand.
Bámidélé.
Take that hand there. Jẹ́ kó lọ sísàlẹ̀ nù, jẹ́ kó lọ sísàlẹ̀ kó explain ara ẹ̀.
Bámidélé, calm down. Tó o bá rántí ní ọjọ́ àkọ́kọ́ tèmi àti ẹ̀ máa jọ ní àjọṣepọ̀, mo sọ̀rọ̀ kan fún ẹ. Mo ní ọkùnrin kọ́kùnrin tó bá já ìbálẹ̀ mi, òun ló ń wù mí kó jẹ́ ọkọ mi dọjú alẹ́. What are you now telling me? Bámidélé, wọ́n níbi tí ìṣúra ẹni bá wà lọ́kàn ẹni ń gbé. Ìwọ ni ìṣúra mi. You are the one I want.
Tèmídayọ̀, do you realize you're married?
Ah.
And you have kids already. Kí ló ń ṣe ẹ́ náà? What is all this?
Bámidélé, mo mọ̀ wípé nǹkan tó máa end up láti sọ náà ni. Mo ti marry, mo tún ti bímọ. For your information, Bámidélé, èmi Tèmídayọ̀, mo ti pa ọkọ tí mo fẹ́. Mo tún pa ọmọ méjì tí mo bí fún un. Just because I want to be with you.
Oh, somebody call. Hello? Alpha. Eh, Mama dey here. Uh-huh. Why you dey call me? Ah, ah. Ṣé o ṣe máa gba order kó tó ṣe nǹkan tó fẹ́ ṣe ni? Ọ̀gá, do wetin you wan do. Why you dey call me? Why you dey stop me call? You dey craze. Tó bá ti done, jẹ́ kí n mọ̀. Máa irú nonsense wo ló ń pè mí fún yẹn? Update me anyhow wey you go. Kò lè ṣe bíi pé ọ̀gá kò lè fóònù fún mi jàre. Lè ṣe bíi pé kí wọ́n.
Angel, wo, mo fẹ́ pa ọkọ mi pẹ̀lú àwọn ọmọ méjì tí mo bí fún un. Sórí ọjọ́ Sunday, ó máa wà nílé. And by 4 p.m., ó máa fẹ́ kó àwọn ọmọ ẹ̀ jáde. Ọjọ́ yẹn gan ni mo fẹ́ kẹ́ wá ṣiṣẹ́ yẹn. So ẹ ti lè wà round láti bí 2, 3. By 4, I'm very sure ó máa jáde.
3 million naira.
Angel, 3 million naira. Àlàyé wa, ṣé mi ò ṣiṣẹ́ fún ẹ rí ni? Èmi ò ní 3 million, but màá san 2 million fún ẹ.
2.5.
Angel, stop all this now. Why you dey do like this?
2.5.
I will give you two.
2.5 deal.
Ayé yìí ti dorí kodò. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ayé yìí ti dorí kodò. Àfi k'Ọlọ́run bá wa tún ṣe. Níbo láyé yìí wá ń lọ? Lọ́jọ́ ọjọ́ sí.
Àwọn àgbà kì í hùwà ìbàjẹ́. Bọ́bá hùwà ìbàjẹ́. Àwọn ọmọdé ó gbà wọ́n níyànjú. Àwọn ọmọdé Ìsẹ̀yìn.
How far did you show your owó?
Màá fún ẹ ní 1.2.
1.2. Ah, no lele na. I dey with you 100.
Ayé yìí ti dorí kodò.
So what are you telling me?
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Kí ló ń bá mi sọ?
Ohun tó kọjú sí Táyé,
Bámidélé, ó jẹ́ fi gbogbo ara ẹ balẹ̀ kó o dẹ̀ yé pariwo.
ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
Ṣé o rí àwọn tí mo rán kó lọ pa ọkọ mi? Wọ́n ṣì wà ń bẹ̀ o. Mo tún lè nìkan pa ẹlòmíì tí ó bá fẹ́ ṣèfẹ́ nù mi.
Timide, why you so heartless like this?
Hello, man. Calm down. Ṣé o ti gbọ́? Màá tún ní kán pa èèyàn tó bá ní òun ready láti ṣèfẹ́ nù mi.
Pa ọkọ ẹ̀. O tún pa àwọn ọmọ ẹ̀. Nítorí èmi tí mo nífẹ̀ẹ́.
But I love you.
Ṣé mo sọ fún ẹ pé èmi fẹ́ fẹ́? Mo nífẹ̀ẹ́. O wá pa àwọn ọkọ tí o pa ọkọ ẹ̀.
Èmi ní
O tún pa ọmọ.
ọkọ mi, olówó orí mi. Baby, níbo ni kitchen ẹ wà? Mo ní láti prepare nǹkan kan kí n jẹ. Come on, bá mi sọ̀rọ̀ now. Oh, anyways, I'll find my way.
Ayé yìí ti dorí kodò.
See you.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé.
Ah, ọ̀rẹ́ mi, nígbọ̀rú èrí sára mi gbọ́ tó gbọ́ wáyé. Kó ní owó ṣùṣù obìnrin bìnrin ó dé torí pé òun fẹ́ ní ọkùnrin kan, ó dé lápọ̀ ọkọ ẹ̀, ó lápọ̀ ọmọ méjì. Ah, ayé mi, àgbọ̀rú èyí o sí tèmi bọ́ mi o. Ayé wo advice má sọ rẹ wégbọ̀ before she go lọ station, police station la report o. Lásán àwọn ọlọ́pàá o, kò ti sọ wọn káwọn ẹ̀fọ́ AC problem àjẹfọ́ AC problem, àmọ́ kò sọ wọn kò fọ́ problem wà. Ah, yájọ dẹ problem o, yájọ dẹ problem bá sọ yẹn, yájọ dẹ problem o.
Wá ń bí ní sùúrù rẹ̀. Kémi lọ sí police station. Kí n lọ report ẹ̀. Tí bá report ẹ̀ tẹ̀ kọ́kọ́ gbọ́ná number one, kí n kọ́kọ́ report ẹ̀. Tí wọ́n bá rí mú, ta ló wà ní trouble? Ṣọ̀n pé mi mo wà ní trouble bẹ́ẹ̀.
Ṣájọ mu rẹ o, ṣájọ mu trouble o.
Number two, tó bá tẹ̀ tún wá rí mú kọ́, kó wá lo ọgbọ́n obìnrin àbí kó lo ẹsẹ̀.
Ah,
Ṣọ̀n àwọn obìnrin lẹ́sẹ̀ dáadáa ní kó wọ́n ní ẹsẹ̀ dáadáa. Tó bá tún wá lo ẹsẹ̀ yẹn tún number two.
tó sọ
Number three, evidence wo mo ní tí mo fẹ́ fi back ẹ̀ up kí n tiẹ̀ sọ pé nǹkan báyìí ni.
ẹ̀yin. Ah,
Ṣé mo rí ni?
tètò wà ó wé nẹfúdẹ́sì o, wé nẹfúdẹ́sì o, wé nẹfúdẹ́sì, wé kẹ̀rí kọjú ẹ̀, wé gbòòrò rẹ̀ sàyẹ̀fẹ́.
Òun kọ́ ló sọ fún mi ni. Mo bá wà ń bẹ̀ ńgbà tó ṣe ni.
Ah,
So tá bá ti ọ̀rọ̀ bá ti ń dọ́rọ̀ ọlọ́pàá, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá ti ń mention ọlọ́pàá, máa mọ̀ pé o ní àrídájú kó tó lọ sí police station.
wé nẹfúdẹ́sì èmi kò lè ṣe onídùúró rẹ o.
Èmi ò bẹ́ẹ̀ lọ sí police station kankan.
Níbí báyìí. Níbí báyìí.
Ah, èmi jáde náà ẹ̀ ń bẹ̀ ní mọ́ ọ́ ní mọ́ ọ́. Ah, èmi náà yé mi di ọmọ ẹ̀wọ̀n.
Wá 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 wá, Henry, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ó ti dé.
Àbúrò Fèyí kọ́ ni mo wò yìí, Tẹ́ni.
Ah.
Ṣáà ní sùúrù, ṣáà ní sùúrù, ní sùúrù. Compose ara ẹ, o ní gbọ́ràn.
Thank you. Ẹ káàsán.
Káàsán, káàsán. Tẹ́ni. Ah, Tẹ́ni. How far? Pẹ̀lú pé
Torí ẹ̀ náà ni mo ṣe wá. Màámi sọ pé kí ẹ máa tẹ̀lé mi bọ̀. Wọ́n ní kí n wá yín, èmi ò lè mọ bíbá ẹ̀ tó yẹ mo ṣe lọ bá àǹtí Tinúkẹ́.
mọ́mì sọ ní kí n wá.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Actually, ó explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi ní hospital, bó ṣe lè yín jáde. Ṣẹ̀dẹ̀ máa rí o, mo mọ̀ pé ẹ love ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi náà ṣe love yín. Please just do this for us, please. For her, actually.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Tẹ́ni, kò dẹ́ ń ṣe pé bóyá Fèyí àwèrè.
Rárá o.
Because ó dà pé drama tẹ́yìn méjèèjì ń act yìí.
Ah, act drama.
Mò ń ọ̀rọ̀ ẹ méjèèjì òye mi, ó dàbí ẹni pé tẹ ṣe ó dà pé ẹni pé act drama, ṣé kò ń ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ sí Fèyí, ẹ wá fẹ́ arrest mi torí mo understand nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí.
Mo ṣe bá mi délé tí mo kò ṣe ní ṣàtìmí bí kò ṣe ní kú tí Fèyí ò ṣe ní ìyá wèrè. Owó yìí ló wà, ẹ má sọ̀yà tẹ́mi dàgbọ́ alẹ́. Ẹjọ́, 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 torí ọlọ́ ẹ̀tẹ́lẹ̀ ẹ bá mi bẹ̀ wọ́n àti mi ò gbọ́dọ̀ kú.
Ẹ má worry. Ó ti sá kúrò for the past few days. Mo dẹ̀ ti ṣe gbogbo findings mi. Wọ́n ti jẹ́ kó yé mi pé hospital tó gbé girlfriend ẹ lọ, òun ló wà. Ẹ wò, mo fẹ́ kẹ́ wọ ọbẹ̀, mo fẹ́ kẹ́ bà bẹ̀ jẹ́, mo fẹ́ kẹ́ pa Bámidélé, kẹ́ pa girlfriend ẹ. Mo fẹ́ kó jẹ́ wípé kàkà kékun má jẹ́ sèse, a máa fi ṣàwàdà nìyẹn. Tó bá sún ayé ẹ̀wà, tó bá fi nǹkan gidi lọ, ó máa lu ọpọlọ orí ẹ̀, á fi mọ bó ṣe fẹ́ ṣe ara ẹ̀. But this time around, I want to finish everything. I need to end it.
Èèyàn méjì ló jẹ́ yẹn o.
Obìnrin bímọ fún ni, kò ní kú pa ẹ̀. Pẹ̀lú bí mo ṣe tọ́jú ẹ tó, tọ́jú ìwà àtàwọn ọmọ ẹ̀,
Mi ò care anyhow. Ready to pay.
wà láyé àti pa mí.
Ẹ jọ̀ọ́, kò ta ló fẹ́ wọ́n bọ́ mi.
O betray trust mi. Wà lọ sí títí tí ìfẹ́ lọ́sọ̀ọ́ kọ̀ọ̀kan.
Fún wa láwọn information rẹ̀, mo máa lè lọ by 10 p.m. ní alẹ́ ọ̀la.
Mi ò kì í ṣe problem. Máa forward every information here, but no traces.
Don't ever in your life tell me that.
Ayé yìí ti dorí
Party ló sọ yẹn.
Angel.
kodò.
So, give her the account number there.
Oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ohun tó kọjú sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. Ayé yìí ti dorí kodò.
Ó ti wọlé.
Àfi k'Ọlọ́run bá wa tún ṣe.
Ẹ ṣe tó tó confirm.
Níbo láyé yìí wá ń lọ? Lọ́jọ́ ọjọ́ sí. Àwọn àgbà kì í hùwà ìbàjẹ́. Bọ́bá hùwà ìbàjẹ́. Àwọn ọmọdé ó gbà wọ́n níyànjú. Àwọn ọmọdé Ìsẹ̀yìn wọ́n ti fẹ́ máa fojú ogun tẹ́lẹ̀. Níbo láyé yìí wá lọ? Ohun burúkú la fi yangàn láwùjọ. Ohun tá a ní kò tẹ́ wa lọ́rùn. Àròtán àtúnwá bẹ́kúnbẹ́kún kiri. Kò máa yé mi mọ́ o. Kò máa yé mi mọ́ o.
Déyẹmí, Déyẹmí, Déyẹmí ooo! Káàbọ̀, kúrìn.
Sí bí ọmọkùnrin ní ìṣe. Àmọ́ òkú kan kò kì í bá láì rojọ́. Tí wọ́n fi mú òkú tó dó tó ń bá láì rojọ́, táláì náà ń bókù rojọ́, ó ní bákan nù ni. Gbogbo ibi tó lọ pátá tó ti lọ sí gbogbo àwọn tó dẹ lóró, ó ti lọ sí wọ́n fẹ́ ṣe sojú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá máa lọ kó lọ sùn. Ètò bá ń jẹ ní àjùlọ òun kan bá ń jẹ o. Ọ̀yá.
Ayé yìí ti dorí kodò.
Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ohun tó
Mommy, as you can see, ara Fèyíṣará ti wà okay. Gbogbo àwọn àyẹ̀wò tó yẹ ká ṣe pátápátá láti ṣe and medically she's sound. In fact, gan in no time a máa discharge ẹ̀ kó máa lọ sí ilé. Tó bá tiẹ̀ fẹ́ wá máa wá sí hospital lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún check-up, àwa máa pè é lórí fóònù, a máa jẹ́ kẹ́ mọ̀. Better still, èmi gan lè wá máa yọjú sílé kí wàá máa ṣe check-up fún.
Ẹ ṣé, doctor.
Má worry, ọkàn ó ti wà okay. Sister mi.
Yes, doctor.
Sure, in the next 30 minutes, ẹ jọ̀ọ́ yọjú sí mi lọ́fíìsì mi.
Okay.
Unnecessary.
No problem, sir.
Ẹ kú jókòó ma.
Thank you. Thank you, sir.
Ẹ ṣé, doctor. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa ṣe.
See, I'm so sorry for everything that happened. Irọ́, gbogbo irọ́ ni gẹ́ ìkópa. All true. I'm so sorry. Then mo ti bẹ̀ mọ́mì náà. Mọ́mì náà dẹ̀ ti gbọ́. So I'm sorry.
Gbogbo ẹ ti tán, ó ti tán, ó ti tán. Ohun tí ò yé wa, ó ti yé wa. Ó pàpà yé wa náà nìyẹn. Kò sí wàhálà. Gbogbo nǹkan tó kù ní ká máa béèrè àníyàn nìṣó.
Ẹ ṣé ma. And another thing, mo fẹ́ ká plan wedding wa immediately right now.
Olúwa ṣe o. At last.
And again, another good news. One of my hard work got me to a better place. And matter of fact, tá bá ṣe wedding tán straight up and travel up.
Ìfẹ́ òtítọ́. Ìfẹ́ òtítọ́ dúró.
Ẹ wò, gbogbo ẹ̀ bó ṣe lè wù kó rí, ẹ jẹ́ ká lọ sanwó bill hospital láti máa lọ ilé.
A máa ṣe yẹn right away sí.
Àwọn lọ ṣe planning.
Ìfẹ́ òtítọ́.
Oh my gosh.
Ìfẹ́ òtítọ́. Ó dúró títí, ó dúró títí, ó dúró, ó dúró.
Ó yẹ ẹ wo bí, ẹ wọ́wọ́ mi, ẹ wọ́wọ́ mi, mélòó lélẹ̀?
Yé! Ìkúnlẹ̀ abiyamọ.
Mummy, ọbẹ̀ ṣe ń treat Fèyí ṣọgbọ́n, wọn kì í treat ẹrú báyìí dépòdépò ọmọ ìgbà tí ì ṣe pé ẹgbàá tọ́.
Ṣọ́ ara ẹ.
Girl tó wà nínú picture yìí ni mo ń béèrè mà.
Ó ti kú.
Mi ì lérò pé ohun rere lè ti Násárẹ́tì ẹ̀ jáde.
Kí ni mo ṣe fún mọ́mí tó tó bẹ́yìn?
Ṣọmọ tó dé lọ́sàn-án kan òru kan tó gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Mi ì ní dákẹ́ o, ẹnu mi yóò dẹ̀ ní gbófo. Ó máa ṣorí burúkú dọjọ́ alẹ́ ni.
Ó dà ní pé ọmọ yẹn ti kú.
Bẹ́ẹ̀ ṣó ń pé obìnrin yẹn ló bí ẹ.
Ìwé mímọ́ gan fìdí ẹ̀ lélẹ̀ pé ọmọ olórí burúkú báyìí Jábésì lọ sí.
Ṣé tí obìnrin bá ti dàgbà, kò yẹ kí yàtọ̀ wà nínú arúgbó obìnrin àti ọ̀dọ́ obìnrin?
Ẹ kó bí ọmọdé yìí ṣe gbogbo ilé mi pálapàla. Ẹ tó sọ ilé mi di orí àkìtàn.
Màámi, ẹ fi mí sílẹ̀ náà, ṣé torí ẹ̀ lẹ ṣe fi wá fi pàjí mi?
Àbí nǹkan ṣe ẹni tí bá gbé ìgbájú fún ẹ.
Ìyá ìyàwó mi tó ẹ pé mi fúnra mi ni mo encourage ọmọ ẹ̀ kó gbé wá sí Amẹ́ríkà. Ó wọ́n fẹ́ máa dictate nínú ilé mi.
Èmi ẹ̀ láìkí gómìnà gọ́ ọ̀rọ̀ sọ, ó kọ̀ ọ̀rọ̀ sọ, ọ̀bàjẹ́ ọ̀rọ̀.
Mi rò kó gbádùn máa wọṣọ òjò nígbà ẹ̀rùn ètè wọ́n mú láì ṣe kó lóyún.
Ṣé o dábẹ́ wo position tó fi mí sí náà o? Wo èmi á ṣú ẹ̀ mẹ́wàá o. Nǹkan tó ń jẹ́ kájí yẹn tọ̀ máa fi wọ́n o.
Mo sọ fún yín pé I have disassociated myself with that woman.
Ṣé ò rí àwọn set tèmi nígboro tó lè máa tẹ̀lé tó fi wá jẹ́ pé mọ́mì mi ló ń tẹ̀lé?
Kí ni mo fẹ́ fi gun set tiẹ̀ ṣe? Àwọn arúgbó ló lè ṣe. No, you sef see me, ṣé ò feel mi ni? Kí ló worry ẹ̀ náà?
Dúró ní ọ̀rẹ́ mi, ojú òun tiẹ̀ ni.
Ìwà àtàwọn ọmọ píníṣín píníṣín, àwọn ọmọ tó jẹ́ wípé o tó bí lọ́mọ. Ó máa ń rí mi ti pé all the time nínú mi máa ń dùn pé àwọn ọmọ yìí ni tó bá ti gbomi, tó ń gbomi jìgìjìgì, tí gbogbo omi tí ò dá tó wà lára mi tó ti sun jáde, ah, wo gbogbo ara mi á wá balẹ̀.
Sórí, màá nù ẹ, màá nù ẹ bẹ́ẹ̀ dà.
Eléyìí tẹ́ ń ṣe fún mi, ẹ̀yin ṣàkọlẹ̀ fi Kò ní dà fún yàrá ìyá ẹ.
Kò ní dà fún ẹ.
Mi ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú òun àti ọkọ mi. So kí yáyẹ kó dúró ẹ̀ sáyé ẹ̀, kébì náà dúró mi sáyé mi.
There's a granddaughter grandmother dance at school next week, and I don't know my grandma.
Ṣé gbogbo nǹkan tó sọ, wọ́n ní kó mú grandma ẹ̀ wá ń sùn. Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ gbẹ́ díẹ̀, ṣé mo rò pé láwọn sì lọ wà? So ìjọba mú ẹ báyìí tó mú ẹ lọ, mi ní tẹ̀lé, èmi mo sọ bẹ́ẹ̀.
Ibi ọtí gbé ẹ dé yẹn, ibi tọ́tí yẹn máa rù ẹ́ padà dé òye tí.
Kí ló ṣẹlẹ̀? Who is that, Gloria? Ta nìyẹn?
Ṣé lè? Àwọn oníbàárà ìyá mi.
Oníbàárà ti bò.
Àwọn ló wá ń nájà ìyá mi.
Ẹ padà! Irú rubbish wo ló sọ lẹ́nu yẹn?
Ó dúró. Bí ìjì náà ti lè jà tó, bá fẹ́fẹ́ náà ti lè fẹ́ tó. Ìjì ajá lódodo ṣùgbọ́n kò lè dominú àgbọ̀nù. Ó dúró, ó dúró. Ìfẹ́ òtítọ́ dúró. Ó lè dàbí ẹni kó ti tán, ṣùgbọ́n lọ́lá inú kan, ìfẹ́ ni yóò borí, yóò borí àrékérekè, yóò borí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, yóò borí ọ̀tẹ̀, yóò borí ìmọ̀ ara ẹni nìkan. Ìfẹ́ òtítọ́ dúró, jọ̀wọ́ má ṣe bínú sí mi. Bàbá rí bí tí mo ti gbà ṣẹ̀ ọ́, ẹ̀bi mi kọ́, ẹran ara ló fẹ́ yà mí lò, àìkíyèsára tó mi ní o, jọ̀wọ́ forí jì mí, jẹ́ kífẹ́ òtítọ́ borí, torí pé òun ni yóò borí, ni yóò borí, ni yóò borí.